Mọ́ èrò yẹ kó fídíò CD ó ní 6,500, ó wá fún 10,000. Ṣé ẹ mọ̀ pé bàbá tí ó wá fídíò CD lójú títí àti lọ́dọ̀ tiẹ̀ ṣáàdùn àrè ògbà?
Àdúrà ẹ̀ gbà, àdúrà ti gbà.
Àdúrà ó ti gbàgbọ́ àdúrà lọ.
Ṣé ẹ gbàgbọ́ àdúrà lọ?
Ó tó rí 10,000 gbà.
Ẹni tó wá fún lówó fídíò CD yẹn, òun á ṣe wá kọjú sólúwa: "Olúwa, mo ti ràn oní fídíò CD lọ́wọ́, nǹkan báyìí lèmi náà fẹ́ lọ́dọ̀ ẹ̀." Òun ni mo fi sọ fún yín pé èèyàn pọ̀ tó ń gbọ́ wa lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nìkan ń bẹ, ó ń wò yín, ó dẹ̀ rántí yín pé òun fẹ́ ràn yín lọ́wọ́. Àfi kó Olúwa ó bá yín ran onítọ̀hún lọ́wọ́, kó dẹ̀ bá yín ṣàánú fẹ́ nìyẹn.
Àmín.
Tó ẹja lọ lórí ètò.
Ó yá, ẹ bí wa.
Àbọ̀rọ̀ ni tó ọ̀rọ̀ àdúrà ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kí làwọn kan tí ẹ tún padà rí gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn? Kí ni àwọn rìpọ́ọ̀tù wo lẹ tún padà rí gbámú lórí ọ̀rọ̀, torí ọ̀rọ̀ gbogbo ìṣe lórí alábàáwọn?
Ẹ tí ẹ bá ti wò pé kí ẹ máa ṣépè fún ọ̀rọ̀ ìpè ní.
A sọ̀rọ̀ ẹ má dàbí ọ̀túnba ṣẹ̀gbọ́n tó bẹ̀ ṣe pé ṣùgbọ́n kàn máa ní kò lè dá fún ni. A sọ̀rọ̀ kan jò ní a tún ti sọ lé ní àárírú eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Àárírú ti ikú Mohbad rí nígbà dàgírìn kúnjò ní. Ẹ dákun, sótóṣù 2 tàbí sọ̀rọ̀ ẹ̀ tó fi gbàgbé. Ẹ wá dúró àwọn celebrities tó ti kú. Èèyàn ò lè jẹ́ celebrity títí títí títí, ayé gbẹ̀ngbẹ̀, èèyàn ò lè jẹ́ celebrity títí kó sọ pé ògo òun ó ju ti president country kan lọ. Wàlẹ̀ ńjọ́ Buhari ti kú, kódà kankan tó sin gan, ariwo yẹn ti ń lọlẹ̀. Wọ́n sin tán báyìí.
Ìjọ tá sin gan, àgbà àgbáriwo kan ìwọ tẹ̀ sí president.
So now, àdúrà sọ pé Very Dark Man will reach out to him.
Ṣé débi tí ẹ ń pàdé lọ́mọ wo Buhari tó ń sin lọ́wọ́ ni? Ọlọ́run ṣàánú.
Àdúrà ní VDM will reach out to him. DJ Babji.
Bàbá.
Ẹ mọ̀ dọ̀rọ̀ yẹn.
Andy.
Ǹjẹ́ ẹ rántí pàdúrà sọ̀rọ̀ kan ìpè ẹ̀ ń bá lóun rí Mohbad níjọ́ Monday, irọ́ ló pa, tó ti sọrí níjọ́ Monday?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pé ti sọrí?
Ó ti sọrí.
Ó tún padà change ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ́wọ́ àti Mohbad àwọn jọ ṣeré ṣeré ń jò.
Ṣé kò wá parọ́ ni? Ó ti jẹ́ kárò lórí wọn náà ni ó lẹ́ bá rí Mohbad jọ Monday, irọ́ ló ń tọ̀ ń pa.
Ayé gbọ̀ngbọ̀n.
Ìwọ tó lórí ìwọ náà ti ń parọ́ náà nìyẹn.
Ṣé ẹ mọ̀ pé ọmọkùnrin tó ṣe interview fún, ó ní òun message, òun DM Very Dark Man wípé àdúrà ti ready láti wá ṣe interview pẹ̀lú ẹ̀. Ó ní kò dáa lóhùn. Ó lóun message tó dé Ednut, ó ní kò dáa lóhùn. But ìyàlẹ́nu tó wá wà bẹ́ẹ̀ ni pé ńgbà tó ọmọkùnrin yẹn máa padà wá bá VDM sọ̀rọ̀, ètò àpàdà sọ fún VDM náà ni pé àdúrà ní òun ò fẹ́ wá ṣe interview tọ̀dọ̀ ti VDM.
Inú mi dẹ̀ dùn pé VDM gbé chat yẹn.
Ó dẹ̀ gbé chat yìí jáde. Ìtumọ̀ tí kò tí yé mi bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fojú wò ni pé kí ló wá dé tí wọ́n kọ́kọ́ fi sọ pé torí pé VDM ò pé òun lòun ò fi lọ. Ṣé bí náà ló ti padà sọ fún ẹni tí wọ́n ní kó ṣe interview? Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ló sì ń tẹnumọ́rọ̀ yẹn mọ́júmọ́ yìí ni pé wọ́n lẹ́ni tó ṣe interview yẹn, wọ́n ní wọ́n dìde pé ni pé kó mọ̀ di pé wọ́n aládùúrà náà sọ̀rọ̀ tàyè fi parẹ́, torí àwọn abiyamọ ń gbé ṣépè. Ṣẹ́ẹ̀dẹ̀ mo yẹ máa sọ kinní kan fún yín, ẹni tó bá wúwa èpè táwọn yẹn bá ń ṣàdúrà fún, èpè ni ó máa bá o. Ẹ wo ẹni tó bá ń jẹ́ pé ìwà àdúrà ló ń wù tí wọ́n ń ṣépè, àbẹ̀ tó ń wúwa èpè tí wọ́n ń ṣàdúrà fún. Láfi máa ní téèyàn bá ṣe nǹkan kan fún yín, ẹ má wulẹ̀ sọ̀rọ̀, nǹkan tó tọ́ sónítọ̀ á máa tẹ̀lé. Tẹ bá ní ẹ̀yin lẹ́sìn báyìí kò ní dáa fún yín kékeré, bẹ́ẹ̀ bá ní kò ní dáa fún, tó bá wùwà kó dáa fún, kò sí nǹkan tẹ́lẹ̀ kankan lè ṣe, yóò dáa fún.
Anybody lè ṣe o.
Ṣùgbọ́n tẹ bá ní yóò dáa fún ọ, ẹ̀yin ò dẹ̀ mọ̀ pé nǹkan tí yóò dáa ló ń tọ̀ ṣe fún yín, kò ní dáa fún onítọ̀. Now, àdúrà nítorí pé wọ́n reach out sóhun lòun ò fi ṣe interview Very Dark Man. Bọ̀bọ̀ tí ó interview rẹ̀ ní àdúrà ti sọ fún un pé òun ò fẹ́ ṣe interview Very Dark Man. Very Dark Man ní tó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ pé ń da òun ti ṣe tán o láti interview rẹ̀. Látìgbà tó ti sọ̀rọ̀ yẹn náà, àgbọ̀n kankan. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ òun ni pé kí ló kọ blogger tí Very Dark Man sọ pé ó gbé kinní yẹn náà?
Ẹ má jà tẹ dárúkọ.
Ká má dárúkọ torí promotion.
Promotion ni.
DJ Babji.
Bàbá.
Very Dark Man wá dárúkọ ẹnìkan tó jẹ́ pé blog tiẹ̀ yàtọ̀ sí ti àwọn tó ṣẹ́kù. Ó ní gbogbo àwọn interview tóun ti ṣe fáwọn tó kù, ó ní kò gbé rí. Ó ní ṣùgbọ́n interview tí ọmọkùnrin yẹn ṣe fún àdúrà nìkan ó gbé. Very Dark Man béèrè lọ́wọ́ wa, àwa náà ń béèrè lọ́wọ́ àwọn ará ilé báyìí kí la lè sọ pé ó dé Tí ó fi wá jẹ́ pé tàdúrà nìkan pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ ajé ajé nǹkan kan 100 yẹn náà tiẹ̀ ló wá gbé. Ẹ̀kẹta ń bẹ̀ ni pé níbi tí ọ̀rọ̀ ikú Mohbad lọ yẹn, tá a lè sọ pé bóyá ó kọ script fún wọn, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Ìyábọ̀ Òjó ni ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé ó dàbí script writer fún gbogbo wọn, but ọ̀rọ̀ script writer gan ti wá yàtọ̀ sí ti àwọn tó ṣẹ́kù. Ayé gbẹ̀ngbẹ̀, tẹ́ bá rántí, kí ni Ìyábọ̀ Òjó sọ? Mohbad died in the house.
In the house ló sọ o.
Mohbad died in the house.
Àdúrà sọ pé àwọn gbé dé hospital.
Ó kú 20 minutes after.
Bọ́bọ́ rẹ̀ tún bí pé ẹ gbé dé hospital, ó dẹ̀ mí, ó ló mí.
Ẹ kọ́kọ́ compare ọ̀rọ̀ yẹn sí ti Ìyábọ̀ Òjó.
Mọ́mí wọn dẹ̀ sọ wípé Mohbad died in the house.
Ìyàwó Mohbad náà, kí ló sọ? Òun náà gbé dé hospital.
Ó lọ gbé hospital.
Ìyábọ̀ Òjó ní Mohbad died Meanwhile, Ìyábọ̀ Òjó go máa blame wọn, because kí Ìyábọ̀ Òjó tó lè sọ pé Mohbad died in the house, òun àtàwọn Wùmí ọ̀sán àtijọ́ sọ̀rọ̀.
in the house. Wọ́n ti jọ, bẹ́ẹ̀ ni.
Meanwhile, Wunmi gangan fúnra rẹ̀ dẹ̀ ti sọ pé the night my husband died.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó, ká má parọ́, òun kàn ń try láti cover ìkan nínú àwọn sàbí tí ń tẹ̀lé ni o.
Bẹ́ẹ̀ ni.
Ètò ṣe nìyẹn. Ṣe pé Ìyábọ̀ Òjó sí nínú ilé ńgbà tí Mohbad kú?
Kò sínú ilé.
Ìyábọ̀ Òjó dẹ̀kọ́ ló kó dẹ̀kọ́ ló pa, ṣùgbọ́n nú àwọn sàbí tó ń tẹ̀lé òun lòun believe pé òun kọ́ ọ wá fẹ́ dàbí pé ọmọ tó ń pọ̀n ẹsẹ̀ ti yọ sílẹ̀. Ṣùgbọ́n tó ń ba gbogbo kíní yẹn jẹ́ ò kọjá pé ìjọba tọ̀dọ̀ tiwa wọn ṣe tó yẹ kán ṣe. Ṣé ìgbà tó wáyé bí tó ti ń ṣe tó yẹ kán ṣe ni wọ́n á gbé Ìyábọ̀, wọ́n á ní tán gbé òun fún ni pé kókó wà báwọn fìdí ọ̀rọ̀ múlẹ̀. Báwo ló ṣe mọ̀ pé inú ilé ló kú sí? Kókó wà ṣàlàyé fáwọn ọlọ́pàá, kò títẹ̀ ojú yẹn lọ. Kóun wá dárúkọ ẹni tó sọ fún un pé ẹni báyìí ló sọ fún un pé inú ilé ló kú sí. Àwọn tó ní hospital ló dẹ̀ kú sí ọdún, ọ̀rọ̀ tí wọ́n yóò jẹ́ kí straight bá ti ń sọ náà, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ, òun sọ with full chest, ó dẹ̀ sọ pẹ̀lú confidence. Ẹ ti mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni Ìyábọ̀ Òjó sọ yẹn, kò rú lẹ́ẹ̀mejì. Ó nígbà tẹ̀ ń béèrè pé bo ni, báwo ni Mohbad ṣe kú, ó ní ṣé kámẹ́rà fẹ́ tán 360 d àbí iṣẹ́ rántí?
360, bẹ́ẹ̀.
Ó ní kámẹ́rà ò lè rí inú ilé. Meanwhile,
Ó bá ní kámẹ́rà tó wà ń ta á tún tó sínú ilé.
Ó nínú ilé ni Mohbad kú sí. Ẹ dẹ̀ mọ̀ pé ẹyin lòun tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Ìyábọ̀ ti sọ̀rọ̀ tán, yóò rò pé fọkọ̀ làwọn ọmọ yìí ẹ níta àtijọ́ sọ. Báwo lẹ tún ṣe ń lọ padà ń sọ pé ó kú sọ́spítù? Ìyábọ̀ Òjó náà dẹ̀ mọ̀ pé ó kú sínú ilé yẹn. Àwọn yóò máa continue láti máa béèrè pé kí ló wá pa nínú ilé làwọn ti bí ń sá fún táwọn fi lọ hospital ló kú sí. Hospital tẹ ló kú sí, 20 minutes after ẹni ni ó tó kú. Ẹ believe ẹ tún gbé lọ sí hospital mi, wọ́n wá ló ti kú. DJ Babjé.
Bàbá.
A sọ̀rọ̀ kan lánàá ipe ǹjẹ́ òkú lè kú tó bá gbé yẹn lọ sí hospital tó ń tàn tó dẹ̀ kú síbẹ̀? Ṣé ẹ ti lọ hospital yẹn sọ pé ọyẹ ìgbòkú yẹn má gbé lọ dé padà? Òkú tẹ́ gbé lọ, ẹ tá a rè òyà, ẹ gbé lọ sí hospital. Kò ń sòkú lẹ gbé lọ o. Ẹni tá ara ẹ̀ òyà kápẹ́ lóòótọ́, ẹ gbé lọ sí hospital, ó wá kú síbẹ̀. Ṣèyí tí hospital ṣe pé wọ́n á sọ pé ó ti kú, ẹ̀ á mọ̀ gbókùn yìí lọlé?
Láíláí.
Ẹ tẹ́ kọ́kọ́ sọ wípé ó lóun ò like hospital.
Lẹ́sìn fi sílẹ̀.
Lẹ́sẹ̀ fi sílẹ̀ lé o.
Lẹ́sìn fi sílẹ̀ o.
Pé ẹ̀ṣẹ̀ pé nọ́ọ̀sì pé kó a máa treat o, kí ló dé a padà gbé lọ sí hospital tẹ́ ní pé ààyè lè gbé lọ sí hospital?
Ṣé nígbà tó wà láàyè, ẹ̀yin lẹ́ni kò, ẹ̀yin lẹ́ni ó lóun like hospital, lẹ́sìn fi sílẹ̀ nínú pé kí nọ́ọ̀sì wàá tọ́jú ẹ̀.
Ibi tẹ́mi tẹ̀ sí rí pé mistake wà nínú ọ̀rọ̀ wọn, Alhaji. Wọ́n kàn ń pariwo first hospital, first hospital. Ká ní pé ìlú tó jẹ́ wípé a mọ̀ nǹkan tá à ń ṣe ni, second hospital ti kọ́kọ́ wọ́n ti debunk tí wọ́n sọ.
Fáfàní ẹ̀yin ará ilé, kásáré yẹn níṣẹ́jú kan. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni wípé ọ̀rọ̀ àdúrà tí ó sọ, àbí ká sọ pé ọ̀rọ̀ interview tàdúrà ṣe, ó sì wá ń ta o, torí pé lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán, Very Dark Man náà ti padà jáde. Ọ̀rọ̀ tàdúrà sọ ni pé Very Dark Man ò reach out sóhun lòun ò sì ṣe interview pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n Very Dark Man ti wá bá ẹni tó interview àdúrà sọ̀rọ̀, tí ìyẹn dẹ̀ ti jẹ́wọ́ fún Very Dark Man pé kó o mọ̀ parọ́, kó o mọ̀ jalè o, àdúrà ti sọ pé òun ò lè wá ṣe interview pẹ̀lú Very Dark Man. Bẹ́ẹ̀ àdúrà dẹ̀ ní Very Dark Man ò kò reach out sóhun lòun ò sì ṣe interview pẹ̀lú ẹ̀.
Kò reach out.
Ìyẹn ni nǹkan tí ó wà ń tàn sí tọ́pọ̀lọpọ̀ wá ń sọ pé òkè bọ́rọ̀ ṣe rí yìí, Very Dark Man nígbà òun ti ṣe tán láti interview àdúrà, ṣùgbọ́n wọ́n ládùúrà sọ pé òun ò wá. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí lára nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn? Mo ń gbádùn ọ̀rọ̀ yẹn sọ, DJ Babjé.
Wọ́n kàn sọ pé First Hospital, First Hospital, kí lórúkọ First Hospital ọ̀hún? Ṣé nísìn, no, wọ́n ti sọ tẹ́lẹ̀ o, but ṣé nísìn, ṣé First Hospital, ṣé kò ní orúkọ?
Iná náà. Ok, bẹ́ẹ̀ ni, First Hospital náà sọ.
First Hospital ló ń pè. Ṣé First Hospital ò lórúkọ? Ṣé ti nísìn pé ó ní nǹkan kan tó ń cover bẹ́ẹ̀ yẹn?
Ok, Ah, ayé wẹ̀wẹ̀ òótọ́ màá tiẹ̀ tún ni.
Orúkọ náà nìyẹn.
Ní First Hospital.
Ní First Hospital.
Hospital, specialist hospital.
Ṣé ẹ̀dá mọ̀ pé
Ṣé ti nísìn pé wọn ò fẹ́ dárúkọ hospital kankan?
Tó bá dárúkọ hospital, tó bá máa ó di wọn pé wọ́n dárúkọ.
Tó bá dárúkọ hospital, No, kì í tẹ́ ṣe pé yín hold ayé.
Wọ́n máa ròyìn bó defamation of character.
Ẹ defamation of character kan máa járọ wọn ni, irọ́ wọn máa já ni. Ok, sí. Ẹ dárúkọ hospital tẹ́ ẹ gbé lọ.
Hospital máa hold wọn náà ni.
Irọ́, wọ́n dáná hospital.
Wọ́n dáná náà dé.
Ẹ wọ́n dárò.
Wọ́n borúkọ wọn jẹ́ náà ni.
Ẹ máa gbọ́ nǹkan tèmi ń sọ.
Wọ́n dáná hospital.
Ẹ máa gbọ́ nǹkan tèmi tẹ̀ sọ.
In fact, ọ̀rọ̀ tí hospital gan máa bá wọn fà gan, wọ́n máa ju tikú tó pa Mohbad lọ.
Bẹ́ẹ̀ni. Thank you. First hospital tó parí sẹ́rí gbogbo bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn.
Torí hospital máa fèsì wọn.
Ẹ béèrè nǹkan kan lẹ́ẹ̀kan, mo ṣe máa padà sórí hospital o. Ẹ béèrè nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní Ìyábọ̀ Òjó ń pé bóyá ó ti step down lórí ọ̀rọ̀ yẹn, pé táwa ló tún wá ń kọ script fún wọn. Alájì, wọ́n ti rí pé Ìyábọ̀ Òjó ti back off lórí ọ̀rọ̀ yẹn, ìyá ti lọ sinmi because bullying yẹn ti pọ̀ jù lórí.
Ọ̀rọ̀ ti di pé tójú bá fẹ́ tíyàn, kẹ́mi má bọ̀ ló ṣẹ́kù.
Kẹ́mi má bọ̀ ló ṣẹ́kù.
Torí Ìyábọ̀ Òjó ti cover kínní yẹn, àwọn tó dẹ̀ ń gbèjà wọ́n tún ti ń tú àṣírí yẹn fúnra wọn.
Ṣé onísìn
Ẹ tó jọ̀gà tó ń lídìí sọ pé inú ilé ló kú sí. Ẹ̀yin tẹ́ ẹ lọ gbọ́rọ̀ bá Ìyábọ̀ Òjó sọ pé hospital ló kú sí.
Ṣẹ́rí ẹni tó wá script tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ńsìn lójú tèmi, onítọ̀hún yẹn ò proofread in tí wọ́n ti ṣe sẹ́yìn, kò farabalẹ̀ wo bí tí game yẹn dé.
Ó wá dàbí ìgbà tó yẹ pé wọ́n ní coach, wọ́n wà ní coach mọ́ ni.
Òun wá fẹ́ continue níbi tó wrong pátápátá. Ṣẹ́rí, bringing Adura on board right now is totally wrong, wrong time. Èmi sọ fún wọn pé tó bá kọ́ fẹ́ gbá game yẹn dáadáa, tó bá kọ́ fẹ́ gbá game yẹn dáadáa, bringing Adura to talk right now is totally wrong because script tá ẹ gbé fún ìyàwó olóògbé lẹ́padà lọ gbé fún Àdúrà sí. Tàdúrà wá fẹ́ tó wá dàbí gbà tí Àdúrà fẹ́ jẹ́ bíi backup player fún script ìyàwó olóògbé. Meanwhile, ẹ rántí gbogbo àṣírí tó ti tú sẹ́yìn because wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ó kú sínú ilé ni. Kò tí ẹ kó tiẹ̀ sọ̀rọ̀ lórí wípé ó kú sí hospital mọ́ because ẹ ti jáde, ẹ ti jẹ́ ká mọ̀ wípé kò like hospital. Èèyàn ń kú lọ, ẹni kò like hospital. Aláàjì, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tọrọ gáfárà, mo fẹ́ tú àṣírí yín kan síta ni. Mo rántí wípé ẹ kì í like nǹkan dúdùn, ẹ like nǹkan tó bá korò. Mo kàn fà
Àlàyé kò like àgbo wọn, àgbo tó
ká ẹ bí àgbo nǹkan nǹkan tó bá korò. Èmi ò dẹ̀ rágbo tó dùn rí, mi rágbo tó ní ṣúgà nù rí. Ẹni tó bá rí kó sọ fún mi.
Ṣé ẹgbọ́n táyé wọ̀ sọ, wọ́n ní mẹ́mẹ́ nìkan ni wọ́n dùn.
Mo sọ bẹ́ẹ̀, mo kọ́lá ẹ̀.
Ta ló dọ̀rọ̀ lẹ̀? Àpò àbádọ̀rọ̀ yìí, ta ń dọ̀rọ̀ lẹ̀?
Aláàjì, ikọ́ kan ò ní ṣe yín lágbára Ọlọ́run bọ́. Ibi tá ẹ jókòó sí yẹn, kọ́kọ́ ò gbọ́dọ̀ ṣe yín kí wọ́n rí nǹkan tó jẹ́ wípé ó máa gbẹ́, ó máa dẹ́mi.
Kẹwàá ni mi ò kí ń mú.
Ẹ wá sọ pé ẹ kí ń mú.
Ó níbo níbo lẹ́tí máa ṣe
Tí síbí tí síbí tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀.
Èyí ó dà sójú tí ó gbójú gan lọ sẹ́nu.
Kí wọ́n sọ pé ẹ like abẹ́rẹ́.
Ẹ la ṣe ń wò wọ́n ràn.
Láti ń wò wọ́n ràn. No.
Wọ́n ti máa sọ fún wa pé àwọn like àgbo ni, àgbo nìkan ló dẹ̀ wà lẹ́nu ìjọba fún wọn.
Kí ni Simple gan, kò like hospital. Ibo lẹ padà gbé lọ? Ibo lọ ti confirm fún yín kó ti kú? Nígbà tó mọ̀ pé máa gbé lọ sí hospital, kí ló dé ti gbé lọ in the first place? Alhaji, there is a foul play. Òun ni mo ṣe sọ wípé àdúrà came in at the wrong time lọ́dọ̀ tèmi. Àdúrà tó jáde tó wá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ó kò neat. Game yẹn poor bàjẹ́. Ẹni tó gbé wọn bọ́ọ̀nù pé kó wá bá wọn ṣe script writing sí, olódo ni. Àwọn tó ti ń gbà lóye kó ti jẹ́ kó rọra máa gba. Àdúrà is not ready to talk fún VDM. Àdúrà is not ready to come to VDM. Ṣé family VDM ló kú ni? Ṣé family QH Radio ló kú ni tá a gbé kínní sórí láti bí ọdún 2? Ṣé family Yomi Fabiyi ló kú ni?
Tẹ́yìn wá ń retí pé èèyàn kan ní kó kọ́kọ́ wá bá yín. Ó kẹ́ ń sìn, VDM tún ti wá stoop so low, ó ti wá sí level yín. Òun ti sọ fún yín wípé ẹ sáfẹ́ kí n pè yín ni, kò sí problem.
Ọ̀dà, mò ń pè yín.
Mo pè ẹ́.
Ẹ máa bọ̀.
Ìwọ wá ní wo ò lè lọ.
Nítorí ọ̀dà kọ́kọ́ sọ ni pé kò pé èrò jẹ́ kó wá.
Kò ní kó pọ̀ pè ẹ́. Òun tún wá stoop so low, ó come down to your level, mo ti pè ẹ́ o.
Ní ò jẹ́ kó wá. Ó dá, máa bọ̀.
Ìwọ wá ní wo ò lè lọ. Ṣé nígbà tí VDM tó lọ bá bàbá, bàbá ò ṣe sọ pé nígbà tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, kí ló dé tí ò ṣe pa wọn, tí ò ṣe bá wọn on board, kí bàbá má grant interview yẹn? Ẹni tó bá wọn pèsè script wọn, ó ṣe mistake tó jẹ́ kádùrà jáde sọ̀rọ̀. Òun fẹ́ dìfẹ́ ṣe ẹ, ó sọ nǹkan kan nínú interview ẹ̀. Ṣebí ní court ní coroner tó lọ, wọ́n ní ta ló fura sí? Ó ní kíní lòun fura sí, Prime Boy. Ó ní Prime Boy lòun fura sí.
Ẹ bá tiẹ̀ gbọ́ tó sọ pa Prime Boy sí.
pé Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. No, irọ́, mo kúrò gbọ́.
Ah, ẹ̀yin náà rí gbọ́.
Mo gbọ́. Ah, òun fẹ́ bàjá ni, òun fẹ́ ṣe kinní kan ni.
Ìwọ.
No.
Ní tá àgbọ̀ rí.
Alájì, kò tiẹ̀ lè, kò tiẹ̀ nídìí.
Ah, ó lóun kàn lọ bá ní pé tiẹ̀ fẹ́ bàjẹ́, tiẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Tiẹ̀ fẹ́ bàjẹ́ ni, báwo ló ṣe wà? So definitely ìtara ẹ ni wọ́n fi wá sọ wípé òun ni wọ́n fura sí. Ẹ wo game yẹn.
Ìgbà tó dẹ̀ bí ngbà yẹn pé ta ló fura sí, tó ní Prime Boy. Wọ́n ní báwo ló ṣe pé Prime Boy? Ó ní Wùmí lọ sọ fún
Lọ́wọ́ mi ló sọ fóun. So ìwọ ń fi ìtara ń pé Prime Boy bẹ́gbọ́n ẹ̀ jà. Ṣégbà tí Prime Boy àtẹ̀gbọ́n ẹ̀ tó ń ṣayé tiwọn, kí ni wọ́n mọ̀? Ó wá jáde, ó wá sọ wípé èèyàn kan ní ẹni tó ṣe interview yẹn. Alhaji, mi ò lè sọ wípé bóyá wọ́n kù kẹ̀ àbí bóyá wọ́n jẹ́ kó jẹ́ pé àwọn particular questions kan. Èèyàn tó ṣe interview yẹn, ó try lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí. Ìdí tí mo dẹ̀ fi ló try lélẹ̀, ó seize opportunity ẹ̀, but the right questions are not being asked.
Ẹ ṣe ẹ̀gbọ́n, àwọn èèyàn sọ pé wọ́n mú wa ní pé báwa bí léèrè ọ̀rọ̀.
Báwa bí léèrè ọ̀rọ̀. Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀, òun ni mo yẹ sọ pé wọ́n script àwọn questions tó máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣẹ̀dẹ̀ bá wa bí. Ṣẹ̀dẹ̀ bá wa bí kò ní lè béèrè ní tó wù àfihàn bá ní kó béèrè.
Wọ́n dẹ̀ láti nǹkan tí bọ̀bọ́ yẹn náà ṣe.
Òun gan ní tiẹ̀ bá dà wọ́n ti, òun gan ní bá dà ọ̀pọ̀lọpọ̀ question.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí tó sọ ni pé 6 hours sígbà yẹn ló ti ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀, ah, ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
Alájì, mo like nǹkan tó ṣe. Ó involve VDM, ó involve Tunde Ednut. Nígbà tó ti tó òun fúnra ẹ̀ tí mo ó ti rí nǹkan tó ṣẹlẹ̀. Tẹ bá wo chat, ẹni tó bá wo, tó bá farabalẹ̀ wo chat tí VDM tó fi hàn pẹ̀lú bọ̀bọ̀ yẹn, Alájì, tẹ bá farabalẹ̀ ka chat yẹn dáadáa, tẹ bá wo ọwọ́ ibì kan, ó sọ yìí pé there is more to all this. Nígbà tó sọ fún VDM pé àdúrà sọ yìí pé òun ò ní wá, ẹni tó bá ka chat yẹn, torí mi pause video yẹn, mo dẹ̀ farabalẹ̀ ka chat òun àti VDM, ó ní there is more to this, I don't even understand some certain things. So ibẹ̀ yẹn lẹ́tí máa mọ̀ wípé mistake ni ntọ́ ṣe pé wọ́n jẹ́ kádùrà gan jáde for now, but kì í tún wá ṣe mistake. Àdúrà àwa tó jẹ́ wípé à ń jà fún justice for Mohbad ló ń gbà. Alájì, mo sọ fún yín, mo dẹ̀ sì máa dúró sórí ọ̀rọ̀ yẹn. Mo ní ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó máa pẹ́ sí i.
Ẹni bó ṣe ń pẹ́ sí.
Ẹ ṣé wá rí àdúrà sọ̀rọ̀ láti ọjọ́ ìyàtọ̀ sáwọn ètò ti lọ sọ ní corona court àti nǹkan kan. Ṣé wọ́n pé yẹn wọ́n sọ pé wọ́n wí pé ó sọ pé làgbọ́ eléyìí sìn, òun ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ tiẹ̀ ni ló ṣe bẹ̀rẹ̀ láti orí.
Wọ́n ní kó sọ pé la sì ń gbọ́ torí kò tí ì fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ kankan gbọ́.
Sọ̀rọ̀.
Àfihàn bá ajé ajé tó sọ lọ́dọ̀ Yomi Fabiyi 100 nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, eléyìí ń sìn, òun náà ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà táwọn ohun mi máa bẹ̀rẹ̀ àbí táwọn any other people máa bẹ̀rẹ̀, ẹ ẹ ó dákú, ó ṣe kìíní kan, ṣe pé story yìí, the same story yìí àti gbọ́ for the past 2 years. Òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ló ṣe jẹ́ pé òun náà repeat àwọn the same thing táwọn èèyàn ti sọ. Alájì, ẹ fún wọn níbi 2 weeks to this time, ọ̀rọ̀ máa change.
Ẹ sọ wípé mo sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ máa change.
Ṣé àgbẹ̀ belief Ìyábọ̀ Òjó ni pé àkàn maintain ó kú sínú ilé? Tó bá ti àsọ pé bóòlù kí ló ṣe nínú ilé tó fi kú sínú ilé, ah, ọyọ̀ ṣubú ni o, ó forí gbálẹ̀kùn ni o, àádẹ́tàn síbẹ̀ kẹ́rẹ́ bí professional.
Alhaji, káti ẹ̀ sọ wípé wọ́n fẹ́ dúró lórí wípé ó kú sínú ilé ni, gbogbo ń pọ̀tù ẹ̀fọ́ gbálẹ̀ ni ó yọ̀ ṣubú yẹn, a lè cancel ẹ̀. Ah, ẹ lè dúró, wọ́n lè dúró lórí wípé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbà tí nọ́ọ̀sì dé, tí kinní yẹn ṣe kinní làwọn fẹ́ rọ̀ṣẹ̀ lọ sọ́sìpítù bọ́ngbà táwọn gbé dé hospital lọ sọ fáwọn wípé ó ti kú. Alhaji, wọ́n sì lè dúró lórí ẹ̀, bọ̀ tí pé ẹ Ìyábọ̀ Òjó gangan ti sọ wípé ó kú sínú ilé, ẹ̀yin sọ wípé ẹ gbé dé hospital. Kí ló orúkọ hospital tẹ́ ẹ gbé lọ?
Ayé bọ̀bọ̀ ti sọ fún yín, wọ́n ní wọ́n ní first
First
First hospital.
Kò sí wàhálà. Kí èmi fẹ́ mọ orúkọ hospital yẹn, káwọn èèyàn lọ find out orúkọ hospital yẹn, pé ṣé mo pé fídíò kan jà ròyìnròyìn nígbà tí mo bá dìde ẹ, tí èèyàn kan ní ó fẹ́ sí ara ẹ̀ rìn, àwọn làwọn gbé e dé hospital.
Ẹ bọ̀ tẹ́lẹ̀ kan lájọ ya fọ́tò.
Àwọn jọ ya fọ́tò.
Bó ṣe di mú fọ́tò yẹn jáde báyìí, wèrè họ ni àkẹ́gbúrò ẹ̀ mọ́ ni.
First hospital.
First hospital. So first hospital yẹn làwa ń dúró. Second hospital ti debunk ọ̀rọ̀ pé wọ́n gbé dé.
Second náà tó gbé lọ, orúkọ bẹ́ẹ̀ ni Second Hospital Specialist.
Irọ́, àwọn yẹn tẹ̀ ti jáde, òun ní pẹ̀rẹ́sì, mo rántí yẹn dáadáa. Àwọn yẹn jáde pé brought in dead. So kí ni orúkọ first hospital tẹ́ ẹ gbé lọ tó wà alive? Nítorí ìwọ kan náà yìí ló jáde ló sọ wípé ìwọ o, níwọ o, ẹni tó bá sọ pé òun rí lọ́jọ́ Monday o, irọ́ lẹni yẹn ń pa.
Tún ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ rí o, ẹni parọ́ fún ọ̀rọ̀ yìí ó ṣe kiri díẹ̀.
A kí gbogbo alẹ́ kan sí, Alhaji. A dẹ̀ kí àwọn ọlọ́jọ́ bí náà lẹ́ẹ̀kan sí. A kí gbogbo ilé.
Dágbára Ọlọ́run.
Alhaji, ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi lórí Ìyábọ̀ Òjó màá ti bẹ̀rẹ̀.
À ń bọ̀ wá sójú òpó lẹ̀ gbogbo ẹ̀yà ara lé.
Orí Ìyábọ̀ Òjó ni màá ti bẹ̀rẹ̀. Lóòótọ́ àti lódodo, ẹ àwa Yorùbá máa ń sọ pé ara lè rìn.
Kórí ó mọ́ mi.
Bẹ́ẹ̀ ni, orí Ìyábọ̀ Òjó tí màá ti bẹ̀rẹ̀, òun náà ni wípé Ìyábọ̀ Òjó, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Alhaji, lóòótọ́ àti lódodo, Ìyábọ̀ Òjó ó ti lè ní aáwọ̀, ó ti lè ní issues pẹ̀lú àwọn Marlians family tẹ́lẹ̀. Ẹ má jà gbàgbé pé Ìyábọ̀ Òjó, wọ́n gbé Naira, wọ́n gbé Mohbad lọ fún show ní UK.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ọkọ Ìyábọ̀ Òjó.
Ọkọ Ìyábọ̀ Òjó. Àdèmọ nǹkan tí Mohbad ti bá wọn discuss. Bí ó ti bá wọn discuss nípa ọ̀rọ̀ manager, kò ṣe manager.
Àtàwọn ìjà tó ń lọ, pé ìjà kan lọ.
Àti bó ṣe ń bully òun. Alhaji, mi tọrọ yìí ń lọ sí náà ni a rí àwọn a rí ní orin ní ojú ọ̀rọ̀ yìí ńlá sí. Alhaji, nígbà tí Mohbad kú, tí Ìyábọ̀ Òjó tó wà ń bẹ́ẹ̀, Alhaji, ibi tí èmi rí ọ̀rọ̀ yìí sí ni wípé Wùmí tí Ìyábọ̀ Òjó ń jà fún wọn ọ̀nà tán fún Ìyábọ̀ Òjó ohun tó ṣẹlẹ̀. Níbikíbi tí Ìyábọ̀ Òjó bá wà bá, Alhaji, Ìyábọ̀ Òjó á ti máa blame ara ẹ̀ o. Tọ́ba náà tán fún Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ní sọ pé òun fẹ́ meet Very Dark Man o. Ní after àgbà tó ti interview, ó interview Sam Larry àti Prime Boy tán ló meet Very Dark Man o. Alhaji, Wùmí wọn ọ̀nà tán fún Ìyábọ̀ Òjó. Ohun táwọn sọ fún Ìyábọ̀ Òjó ni wípé ó kú sínú ilé.
Ìyẹn náà ṣe bọ́ta.
Ìyẹn náà ṣe bọ́ta Pé ló fi fọ́ sọ̀yà pé inú ilé ló kú sí.
tó gbé jáde.
Ló kù sí.
Bẹ́ẹ̀sọ̀ nìkan tí ẹ sọ fún.
Nǹkan tí wọ́n sọ fún lónà dúró lé lórí. Ó dẹ̀ dúró lórí pé bully tí wọ́n ti àwọn yẹn ti ń bully ẹ̀ tẹ́lẹ̀ látàrí petition tí mo yẹ pé Mohbad á ti ṣàlàyé fún pé òun kọ petition lọ sí police station àti bully tí wọ́n ń bully ẹ̀, wọ́n dẹ̀ rí kó lọ sí ṣòjọ́ yẹn, ó kú, ó kú sínú ilé. Ìyẹn ló mú Ìyábọ̀ Òjó láti pariwo jáde pé wọ́n gbọ́dọ̀ wú òkú Mohbad láti ṣe autopsy. Alhaji, gbà tí wú òkú Mohbad ṣẹlẹ̀ tán ni ọ̀rọ̀ autopsy ò jáde mọ́, ló fi jẹ́ pé ariwo DNA là ń pa wípé wọ́n fẹ́ ṣe DNA, ta ló lọ mọ́.
From now, bí òyìnbó DJ Babs J, Ìyábọ̀ Òjó ti máa blame rẹ̀ látàrí bí òtó ṣe gbà yẹn pé inú ilé Mohbad kú sí. Ẹ wá wo ohun tí àdúrà tó jábúrò ẹ̀ tó wà nínú ilé tó ń sọ wípé àwọn gbé dé hospital, ó dẹ̀ mí. This same àdúrà náà ló sọ tẹ́lẹ̀ wípé ẹ̀ tó bá lóun rí Mohbad jọ Monday, kó wá sọ. Ó ní kó wá sọ. Aláàjì, tẹ́ bá wo ìdúró àti sọ̀rọ̀ àdúrà dáadáa, kìí ṣe script tó kọ fún ló ń sọ jáde.
Ìyẹn ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe yẹn.
Tó ṣe yẹn, kìí ṣe tí wọ́n ní ó sọ ló ń sọ jáde. Ọpọlọ ògbé tẹ́ni kò sọ. Bí ọ̀rọ̀ tí DJ Babs J sọ tí máa mú bẹ́ẹ̀, tẹ́ bá wo lẹ́tà, tẹ́ bá wo message ẹ̀ tó interview àdúrà tó send sí Very Dark Man. Aláàjì, ńgbà tí wọ́n ti ṣe interview fáwọn tó ti ṣe interview fún, wọ́n dẹ̀ rí pé nínú ọ̀rọ̀ Very Dark Man pé òun ti ṣe interview fáwọn tó kù o, òun dẹ̀ mọ̀ pé wọ́n jẹ́ kó ṣe interview fàdúrà àtàwọn yòókù.
Wùmí àti Darosha.
Làwọn yẹn náà ṣe lọ arrange pé kẹ́lómi lọ ṣe.
Ká lè bá dojú ti Very Dark Man.
Pé
kó lè mọ̀ pé àwa gan lè sọ̀rọ̀.
Aláṣẹ rí àwọn tó ṣe interview yẹn, àwọn náà nífẹ̀ẹ́ jẹ́ kórúkọ péjì wọ́n bàjẹ́ o lọ́la o.
Bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ máa rí pé nínú ọ̀rọ̀ yẹn, òun gan wọn àní mọ̀ pé yóò sọ wípé òun ti reach Very Dark Man.
Wọ́n lè mọ̀ rò yẹn.
Wọ́n lè mọ́ mọ́ o.
Kó máa sọ yẹn.
Ipò máa sọ yẹn, torí nínú message tí ó send, tí òun àti Very Dark Man jọ chat, òun náà ní pẹ́ dúró pé kí péjì òun bàjẹ́ o.
Ṣé àmì ara pé kò ní fẹ́ kó bàjẹ́ ló fi sọ fún Very Dark Man pé àdúrà tí lóhùn ò ní wá.
Ìgbà tó rí pé wọ́n Ó ti ní pé wọ́n ti arrange page, wọ́n ní pé interview tó ń ṣe, wọ́n arrange ẹ̀ ní Aláàjì ló fi jẹ́ ní Very Dark Man pé there are more to it. Aláàjì, ìrẹ̀mú tí mo bẹ̀rẹ̀ láti orí Ìyábọ̀ Òjó wípé wọ́n nàtọ̀ fún Aláàjì, bí wọ́n ṣe nàtọ̀ fún tó fi ní gómìnà láti sọ pé ló kú sí, bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad ò ṣe nàtọ̀ fún gbogbo wa.
Lòun ṣe ní confidence láti máa sọ pé Bẹ́ẹ̀ ni.
Nínú ọ̀rọ̀ àdúrà ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lánàá, mo ti mọ̀ pé bàbá gan ò nàtọ̀ fún gbogbo wa.
Àti pé bí ọ̀rọ̀ bàbá tiẹ̀ tí kọ́kọ́ ń jẹyọ.
Wọ́n wà selective.
Bí ọ̀rọ̀ tí ẹ sọ, ọ̀rọ̀ gógó yẹn, ó ti ń bọ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀tí wọ́n sọ̀rọ̀ gógó.
Gbogbo ń gbé wa gógó.
Ibi tí game yẹn ti dàrú tá àti tètè fura ni pé ẹni, ah God, anytime tá a bá ti sọ̀rọ̀ kọ̀rọ̀ ya Mohbad, bàbá máa ní àbọ̀ wà bá lọ́rọ̀ tiẹ̀. Òun dẹ̀ fi àmà fọ́ wọn lórí pé àwọn náà ní kí Prime Boy lọ Ẹ jọ, téèyàn bá sọ yìí, kílẹ̀ ẹ̀kọ́ tó náà ṣe?
lógún lọ́bẹ̀ẹ́.
Báyìí láwọn justice ọ̀yẹ́kẹ̀jẹ̀ kó ààrẹ sí ẹni ẹ̀ náà pé wá wá sọ fáwọn ọlọ́pàá bó ṣe ní ẹ wò ṣẹ́ ní ìyá Mohbad ẹ̀ sáṣì fòun sílẹ̀. Tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ tiwa níbí, ṣé báwa la correct ọ̀rọ̀ tí bàbá ti sọ níbì kan, tí bàbá ní tí ìyá Mohbad bá lóun ready, àwọn sì lè gbà padà. Ní gbogbo ìmọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Ṣé bí bíbá náà ti correct ọ̀rọ̀ yẹn, tí ó yá bá wọn ṣe correction yẹn pé wọn láwọn lè gbà padà o, pé àwọn ò sí nǹkan kan, àwọn wà fẹ́ nǹkan kan. Ṣé bí bàbá ti sọ níbì kan pé tí ìyá Mohbad bá ready, àwọn lè gbà padà?
Alhaji, mo sọ pé àìnàtán táwọn mìíràn nàtàn fún Ìyábọ̀ Òjó.
Tábàlẹ̀ sọ̀rọ̀ kọ̀rọ̀ àdúrà, wọ́n á ní sẹ́yìn mọ̀ pé ọmọ mi náà sì ní ilé
Bẹ́ẹ̀ náà ni bàbá ò ṣe nàtàn fáwọn èèyàn ni bàbá ṣe dúró lórí ọ̀rọ̀ pé àwọn fẹ́ ṣe DNA test, ni bàbá ṣe dúró lórí DNA test. Tàbádẹ́ gbọ́rọ̀ Very Dark Man lónìí, Alhaji, ẹ bá dúpẹ́ lọ Very Dark Man, ó kúṣẹ́, torí níbí àwọn tó bá ṣiṣẹ́ a máa ń kí wọn pé wọ́n kúṣẹ́, báwọn ṣe máa ń kí àwọn náà pé àkúṣẹ́. Very Dark Man jẹ́ kó yá wípé Alhaji, tẹ́ bàbá ìgbọ́n sọ́lá mi pé inú mi dùn pé wọ́n ti interview àdúrà, ipe a máa mọ a máa rí tó máa sọ ńgbà tí Very Dark Man bá lò fẹ́ interview ẹ̀. Ẹ wá wo fídíò tó já, ẹ wá wo ọ̀rọ̀ Very Dark Man. Ó ní pé ẹni ẹ sọ wípé àdúrà lòun ò wá fún interview.
Kódà ó clear lórí táàtì yẹn.
Very Dark Man dẹ̀ sọ pé òkè tọ́jú kò ń sponsor ẹ flight àti manager ẹ wá ni, òun máa sanwó. Tọ́wọ́ jẹ́ kó òun abẹ́ ẹlẹ́kọ̀ọ́ ni, òun máa wá.
Ẹ dákun, kí ló tún ṣẹ́kù?
Kí wọ́n ló tún ṣẹ́kù, Aláàjì?
Kí ló tún ṣẹ́kù lẹ́yìn yẹn?
Àdúrà àti Wùmí ò ní yọjú fún interview. Tí Very Dark Man bá ṣe interview fún Wùmí, wọ́n máa jà kó bẹ̀rẹ̀, Aláàjì, nítorí pé ohun tí Very Dark tó fẹ́ béèrè, wọ́n ti mọ̀. Ó ti jẹ́ kó yẹ point and clear pé táwọn èèyàn gbàgbé ọ̀rọ̀ bully.
Ó lọ́rọ̀ bullies ó ní primary section ní.
Ṣẹlẹ̀ pé tá a bá ní parọ́, tó bá yẹ pé bully yẹn ló pa, bully la máa fèsì. Fún àpẹẹrẹ sí, wọ́n ní kọjá pé ikú tó pa Mohbad ni pé ó ṣàdédé bẹ́ẹ̀lẹ̀ látọjú window lókè. Wọ́n wá ní kí ló tó fẹ́ bẹ́ẹ̀lẹ̀? Ó láwọn Sam Larry àti Naira Marley lóhùn káàkiri òun fi fẹ́ bẹ́ẹ̀lẹ̀ o, wọ́n ń bully òun o. Ṣe ìpòrí bully la máa jókòó sí? Ṣe ìpẹ́ yìí lẹ́jọ́ kọ́mọkùnrin bẹ́ẹ̀lẹ̀ látọjú window bó láṣẹ fi ikú tó pa sílẹ̀ táwọn máa béèrè pé ọ̀kan ti bully ẹ̀ rí? Ẹni tó bully ẹ̀ ó lè lẹ́jọ́ jẹ́, táwọn yẹn dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan, àbọ̀ wà bá ní tiwọn yẹn.
Ẹ mọ̀jà gbàgbé Alájí máa ta bẹ̀rẹ̀ program yìí, màá dẹ̀ tuntun sọ fún Alájí, ó máa yà ọ́ lẹ́nu pé Naira Marley àti Sam Larry ò máa ń pa ikú Mohbad. Mo sọ ní ìgbà yẹn, Alájí, nígbà tí Mohbad kú, Sam Larry ò sí ní Nàìjíríà o. Naira Marley ò sí Nàìjíríà o. Bẹ́ẹ̀ dàgbà dẹ̀ tún sọ jáde point and clear ní fídíò yìí pé àwọn méjèèjì ò sí inú ilé Mohbad. Àwọn tó wà nílé 24 hours and 12 hours lòun fẹ́ interview. Òun dẹ̀ tún lọ interview Sam Larry, òun ti interview Prime Boy. Sam Larry tó interview gan, ṣé Sam Larry wà nù ilé ń bẹ̀? Kò sí níbẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí wọn sí
Nígbà tó kú, ṣé Prime Boy wà níbẹ̀? Kò sí níbẹ̀. Ó bá wọn lọ ṣọ́ àti ṣòkò bá wọn wálé. Ẹ máa rí pé gbà tí ẹ tó fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àdúrà bẹ́ẹ̀ lọ́wọ́ pé ṣé Prime Boy bá yín wálé, ọ̀rọ̀ tó ń kọ́ lẹ́nu, Aláàjì.
Kódà ó fẹ́ lè sọ pé ó tiẹ̀ ọdí ẹ̀ kò sọ pé ọmọ wálé.
Ọ̀rọ̀ tó kọ́ lẹ́nu, kò tó wà bó láti sọ pé kò bá wọn wálé. Ọ̀rọ̀ tó kọ́ lẹ́nu. Wọ́n ti mọ nǹkan tí Very Dark Man tó fẹ́ béèrè wípé ikú tó pa Mohbad gẹ́gẹ́ la fẹ́ mọ̀. Aláàjì, tó bá interview Wùmí, ọ̀rọ̀ tó sọ máa yàtọ̀ sí nǹkan tàdúrà sọ. Ọ̀rọ̀ tó sọ máa yàtọ̀ sí nǹkan tàdúrà sọ. Ok, gbogbo interview tí àdúrà ṣe, ebá àbúrò ẹ wà, àbúrò yẹ ẹ wà bẹ́ẹ̀. Kí ló dé tó sọ pé ọ̀rọ̀ tábúrò yẹ ẹ sọ o, irọ́ náà pa mọ́mọ́ mi ẹ̀ wípé wọn àrà aṣọ ẹ̀jẹ̀ kankan, wọn àdẹ̀ fún aṣọ ẹ̀jẹ̀ kankan, ó sọ̀rọ̀ lọ́bẹ̀. Àlàyé tó wá jẹ́rà ta ló sọ pé òun náà dẹ̀ wà mẹ́gbà tó bá di kú o, mọ́mí Mohbad ń fọ aṣọ ẹ̀jẹ̀ máa ní pé aráàta bí aráàta tí wọ́n kọ́ ni, ṣùgbọ́n àbúrò ìyá ẹni, ọmọ ìyá bàbá yìí, ẹni ọmọ ìyá ọmọ bàbá Mohbad, ẹ àbúrò ìyá Mohbad ni, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. VDM ò fọ aṣọ mọ́lẹ́rù kò tó sọ̀rọ̀, ó sọ wípé ìyá Mohbad ń fọ aṣọ ẹ̀jẹ̀
tí bàbá Mohbad
tí bàbá Mohbad rí. Ó dẹ̀ sọ wípé tó bá ti fẹ́ bàdúrà sọ̀rọ̀, ìyá Mohbad ò kì í fún ọ láyè láti rí àdúrà bá sọ̀rọ̀. Alhaji, láàrin bàbá Mohbad àti ìyá Mohbad lórí ikú Mohbad, there is more to it. Kọ́ máa wá selective pé Wùmí, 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 mi ò yọ Wùmí kúrò, gbogbo wọn, ṣùgbọ́n bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n mọ ikú tó pa ọmọ wọn. Bó ṣe máa ń sọ láti jẹ́ pé wọ́n kàn ń gbé wa ní gógó ni.
Kódà lọ́lẹ̀ màmá gan lo language yín lánàá, wọ́n lo gbogbo.
Alhaji, nígbà tí àdúrà ń sọ̀rọ̀ lọ́wọ́, ó ní pé nígbà táwọn tẹ́ òkú sínú ilé, mọ́mí ọ̀gá wà nù ilé. Ṣé hospital ṣé inú ilé wọn jẹ́ hospital?
Ọ̀rọ̀ yẹn dì.
Mọ́mí ó wà nù ilé.
Ẹnìkan tiẹ̀ wá ṣe correction kan lẹ́ẹ̀kan, ìyẹn Engineer Abdul. Wọ́n níbi tọ́rọ̀ wọn ti takora wọn. Wọ́n ní tá a bá rántí, wọ́n ní hospital ta ní kò lórúkọ yẹn, wọ́n ní ó lórúkọ. Wọ́n ní ṣùgbọ́n gbàtọ́ lóun fẹ́ mú wọn, wọ́n ti gbé fúnra wọn. Wọ́n ní Perez Hospital, ibẹ̀ ni àwọn kọ́kọ́ dárúkọ pé first hospital táwọn gbé lọ.
Lọ, bẹ́ẹ̀ni.
Wọ́n ní Perez Hospital yẹn náà lò ní first hospital. Meanwhile, Perez Hospital ló padà release statement brought in dead.
Bẹ́ẹ̀. Technically, mọ̀ràn pé brought in dead, wọ́n wá lo Perez as second hospital nísìnyí.
Nísìnyí.
Ìgbà tó dẹ̀ kọ́ sọ̀rọ̀, Perez ni wọ́n kọ́kọ́ dárúkọ. Ó ti yé yín kó ní first hospital tán gbé lọ. Ẹ gbà yẹn, irọ́ yìí ò tí ì jókòó. Ṣùgbọ́n sí ìyẹn pé tí rọ́bà ti ń pẹ́, wọ́n á rò pé ẹwà àti sódì àti ìwúra tó lè tún fi kún kínní. Wọ́n ní súnmọ́ ti dákọ̀ Perez Hospital pé bẹ́ẹ̀ ló kú sí after 20 minutes. Perez ló wá jáde pé rárá o, lọ́dọ̀ tiwa, brought in dead ni.
Ẹ Alhaji, ibi tẹ́ ti sọ.
Wọ́n wá lọ hospital kejì ní Kuramed Hospital.
Iṣẹ́ rí.
Wọ́n ní Kuramed yẹn gangan ní number 2 tí wọ́n gbé lọ.
Ẹ Alhaji, wọ́n right.
Gbogbo ibikíbi ẹ.
Ibi tí sẹ́rí, mo morúkọ hospital méjèèjì tó dá yẹn. Bọ̀ ṣe mọ̀ pé nínú interview àdúrà kò dárúkọ.
Ẹ bẹ́ẹ̀ ni, first, ok.
Èmi wá fẹ́ wo Wá fẹ́ wo hospital
Èwo ló máa
tó fẹ́ dárúkọ bí wọ́n máa tún wá change ẹ̀. So báwo ni government ṣe wá gbọ́ inú case ọ̀rọ̀ yẹn gómìnà yìí?
Lẹ́fí bẹ́ẹ̀ kí ni first hospital?
Kí ni first hospital? So nísìnyí Perez ti jáde ọ̀dọ̀ wọn ni. Meanwhile, gbogbo ohun tó lọ́ngbà yẹn, ibẹ̀ lẹ́nu ẹ̀ kọ́kọ́ gbé lọ.
Àwọn bẹ́ẹ̀ ti jáde pé òkú lẹ gbé wá.
Ògbó òkú lẹ gbé wá. So nísìnyí gbàtàdúrà wa ṣe interview nsìn, Kò wulẹ̀ dárúkọ.
Òun ò lè dákọ̀. Ọkàn ní first hospital.
First hospital, first hospital. Kí lorúkọ first hospital ọ̀hún? Ṣé hospital ọ̀hún ní orúkọ ni?
Ọ̀rọ̀ mi tí mò ń bá bọ́ Alájì, tábà ti wo gbogbo àwọn interview tó ti ṣe bọ̀ látijọ́ yìí, ó sì máa ń rú àwọn èèyàn lójú. Ṣùgbọ́n gbà tí ìgbà tó ń ṣe interview fún Àdúrà lánàá, green light ti show sáwọn èèyàn, ó ti show green light. Ó jẹ́ ká mọ̀ wípé bàbá àti ìyá Mohbad, wọ́n mọ̀ nípa kú tó pa ọmọ wọn. Ọmọ yìí sọ wípé nínú ọ̀rọ̀ àdúrà tó sọ wípé nígbà táwọn tẹ òkú sílẹ̀, mọ́mí òun gan wà nù ilé. Àràládùúrà jẹ́ ká mọ̀ wípé òjò rọ̀ tó dẹ̀ wọnú ilé àwọn.
Àgbọ̀rí.
Ṣé ẹ gbọ́ tó yòó díje wáyé?
Bẹ́ẹ̀ ni wọ́n Àwọn nu àfẹ́sí òjò.
Àwọn nu ilẹ̀ lẹ̀. Àwọn nu àfẹ́sí òjò.
Wàhálà wèrè lẹ ti ń kọ́ wọn ní kinní yẹn, ẹni yẹn ti ya wèrè.
Òjò rọ̀, Alájì.
Omi òjò náà wá gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n.
Mo sọ wọ́n pé inú mi dùn pé wọ́n ti interview àdúrà, torí tó wá jẹ́ pé bẹ́ẹ̀ dàpọ̀ ló padà sọ wípé òun fẹ́ interview àdúrà, àdúrà wà Alájì, wọ́n máa tàmẹ̀ sí nǹkan mi pé wọ́n tó ń fọ́ sọmọ lọ́mọ, bóyá wọ́n ti ń threatening ẹ̀ ní ara àwọn tó máa gbọ́rọ̀ bẹ́ẹ̀ jáde bọ́. Inú wa dùn pé wọ́n ti interview àdúrà.
Bọ́rọ̀ bá ṣe ń pẹ́ sí làṣírí ó mọ̀ tú sí tí díje bá sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni.
Alájì.
Ǹjẹ́ ẹ̀rọ pé kádùn àmọ́ ṣe interview yẹn, ó sì better.
Ó yọ òtẹ́ mo fẹ́ kó better.
Alájì Ó máa padà ṣe interview.
Ó máa padà sí.
Alájì, ṣe bọ́rọ̀ ṣe ń lọ yìí, ẹ má jò yà wá lẹ́nu pé níjọ́ tí Ìyábọ̀ Òjó bá máa jáde, ọ̀rọ̀ tá a máa gbọ́ lẹ́nu ẹ̀ yóò yà wá lẹ́nu o. Ìgbà ní gbogbo máa mọ̀ point and clear wípé wọ́n ọ̀nà tán fún Ìyábọ̀ Òjó. Game tó ṣẹlẹ̀ ní alẹ́ Sunday mọ́ àárọ̀ Monday.
Ah, ojú máa Ojú máa ti Ìyábọ̀ Òjó pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
òru yẹn.
Ó ní Ìyábọ̀ Òjó ní Mohbad died in the house Pẹ̀lú confidence ló fi sọ.
In the house. Ó bẹ̀rẹ̀ ló fi sọ pé kú sínú ilé.
Àfi bó ṣe gbọ́ tàn ká tó sọ̀rọ̀ ẹ̀ tó sọ pé
tó wá gbọ́ tàdúrà báyìí pé Pé ah.
ẹ ti Wùmí gẹ́gẹ́ kọ́. Wùmí gẹ́gẹ́ tó ṣe mistake gbà tó sọ̀rọ̀, ó ní lálẹ́ ọjọ́ tó kú.
Lálẹ́ ọjọ́ tó kú.
The night my husband died.
So they are more into it, Alhaji. Gbọ́gbà tí wọ́n Alhaji, ẹjọ́ má bínú, nígbà tó interview bàbá tí VDM interview bàbá, bàbá ń blame àwọn ọlọ́pàá. Alhaji, èmi àti máa dúró lórí program yìí, mi ò ní blame ọlọ́pàá Nàìjíríà lónìí, mi ò ní blame wọn lọ́la.
Ká tó wá sọ́dọ̀ tó àbọ̀ wa bá lọ̀rọ̀ tí wọ́n náà.
The same àwọn ọlọ́pàá náà kọ́ ni wọ́n dúró lórí ọ̀rọ̀ Timothy ní.
Àárín tí bàbá ọ̀dà sọ́lọ́pàá.
Tí ilé tí yín bá tòrò, tẹ́yìn bá tún lè ṣe, sọ́lọ́pàá ò ní dúró fún yín ni.
Àbí sọ́lọ́pàá ló ní kí ìyá Mohbad faṣọ ẹ̀jẹ̀?
Ṣé ọlọ́pàá, ẹ ṣeun Alhaji, ṣọlọ́pàá ló ní kí ẹ̀ bá sọ pé bàbá Mohbad ló rán Prime Boy láti gún pa?
Àbí ló ní kó faṣọ ẹ̀jẹ̀?
Ẹ jẹ́ bìrà léèrè, ṣọlọ́pàá ló ní kí
Ọlọ́pàá ló ní kó lọ fọ evidence dànù?
Ní yes.
Evidence ni ìyá ọmọ náà dẹ̀ lọ fọ dànù.
Evidence ìyá ọmọ òmù aṣọ ẹ̀jẹ̀ rẹ̀ kó mú lọ. Ọmọdé tún sọ pé àbúrò sọ pé ìyàwó rẹ̀ nígbà tó gbókùú dé.
Ayé kò tó ti sọ̀rọ̀ yẹn lánàá.
Wọ́n gbé òkú ọmọ ẹ̀ dé. Wọ́n dẹ̀ tẹ́ sílẹ̀ lẹ́, wọ́n dẹ̀ gbé ọ̀lẹ́ lórí.
Game yẹn dẹ̀ Game yẹn dẹ̀ ń jọ bí ayé kò tó ṣe sọ.
Àbúrò Àbúrò ya Mohbad náà tó jẹ́ dàrúsá ló gbé ìyọ̀lẹ́ lórí, ìyàdẹ̀ wà nù ilé.
Ó fẹ́ jọ. Game yẹn fẹ́ jọ. Ayé kò tó sọ̀rọ̀ kan lánàá, díje wájé. Ayé kò tó ní tabawo game yẹn, aṣọ ẹ̀jẹ̀ tí Mohbad lọ fọ̀, ayé kò tó ní àdúrà ni ìyá yìí ń protect, kì í ṣe Wùmí.
Àdúrà ló
Ó dàbí pàdúrà gan-an ọwọ́ ẹ̀ ní kíní yẹn ti ṣẹlẹ̀.
Alhaji.
Àdúrà tó ń project náà ni bàbá fi dúró lórí DNA test.
Àdúrà.
Ṣé bàbá ti sọ wípé tí Wùmí máa ṣe DNA test,
Láti wo tí wá òkè láti wo tí wá fi rubbish.
àwọn máa sọ ẹni tó pa ọmọ àwọn.
Alhaji, Alhaji, tá bá farabalẹ̀, àṣírí méjì kan tún jáde láàrin yẹn. Tá bá farabalẹ̀ Bẹ́ẹ̀ ni.
Àṣírí méjì.
Ṣé mo wípé wọ́n ti yí ọ̀rọ̀ lé àdúrà lórí wípé òun ló embalm?
Wọn yí lé lórí o, ó wà ní police station ni o.
Wọ́n sọ pé òun ló embalm.
Ẹ wọn yí lé lórí ìdàrú sọ́wọ́ police station, àdúrà wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀, àti ìyá Mohbad àti bàbá Mohbad. Tọ́lọ́pàá fi sọ fún àdúrà pé o ò dẹ̀ kí bàbá ẹ̀. Game tó fẹ́ play bẹ́ẹ̀ ni pé táwọn bá sọ wípé tó pé bàbá sọ pé ẹnikẹ́ni tó bá ṣe kí wọ́n kó o.
Irọ́ iná ni.
Kí wọ́n gbé gbà yẹn, ó náà ń sọ.
Iná Òun náà DJ Babs J ń sọ.
Wọ́n wá sọ wípé àdúrà ni wọ́n àkóbá
Wí.
Ìtàn sọ.
Kánà kóbá ni kò ní sádúrà bẹ́ẹ̀ wọ́n Wọ́n àkóbá.
Irọ́. DJ Babs J.
Ẹ ní sùúrù.
Ẹ mọ tí ẹ mọ táyé bọ̀bọ̀ ń sọ.
Wọ́n àkóbá.
DJ Babs J, táyé bọ̀bọ̀ ń sọ ni pé wọ́n jọ sọ pé káwọn sọ bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ sọ ni Àdúrà ni.
Wọ́n nínú interview sí onídàrósà ló ń sọ wípé wọ́n ti ṣe lójú òun.
Ṣé ẹ tó rí, ó tún ti gbàgbé tọ́jọ́ sọ́ngbà yẹn.
Yẹn.
Ibi tí wọ́n sọ pé wọn àkóbá ni wípé wọ́n ti mọ tán jọ sọ pé táwọn bá ládùúrà ni bàbá Torí bẹ́ẹ̀
Bàbá ò ní lè ṣe anything.
DJ Babs, ṣé ẹ get táyé bọ̀bọ̀ sọ?
Pọ́ǹtì ẹ̀ mọ́ yẹ mi.
Ṣé pé ọ̀tọ̀ ní ọ̀tọ̀ irọ́ ẹ pé ọ̀tọ̀ ní kan parọ́ mọ́ yẹn.
sọ́bẹ̀ yẹn.
Parọ́ mọ́ yẹn pé wọ́n ti kó bá.
Ọ̀tọ̀ ni pé wọ́n jọ sọ.
Wọ́n jọ sọ.
Ẹjẹ́ àlọ́ sọ báyìí.
Àbí ọ̀nà ìdè nígbà tí Yorùbá bí yìí tó sọ.
Ó tún ti wá change ẹnu
Ó tún ti wá change nínú ọ̀fìn
Ibi tó fẹ́ mọ́rọ̀ jáde tí pé tí mo sọ pé wọn kó bá nígbà tí wọn fa bí sọmọnà arrest àdúrà tọ́tì mọ́lé, ta ló lọ béèlè?
Bàbá.
Kí wọ́n lọ wá sọ.
Ibi tẹ́mi náà wà lọ gangan náà nìyẹn o.
Ọ̀gá èèmọ̀ yẹn.
Ipe nísìn ó ti gbàgbé ara ń sìn, ó ní Dàrósà ló gbé ló má ba iyọ̀ and all those things ẹ̀ mami ló mú wá ń sìn.
Ipò ló gbé
Fine, kí ni bàbá ń wò? Ṣé bàbá máa náà wò gbọ́ point yẹn sìn?
Wọ́n dẹ̀ bàbá dé bá wọn bẹ̀ aláìkílẹ̀ tó ń gbé wọn gógó.
And at the end of the day, àṣírí kan tún wá tú láàrin tá a gbọ́ rí, tá a gbọ́ láti jọjọ́ ẹ̀. Àdúrà ni pé Mohbad wà nínú yàrá Ìyàwó ẹ̀.
ìyàwó ẹ̀.
Kí ló ń ṣe mẹ́?
Kí ló ṣe bẹ́ẹ̀?
Ó wà ń bẹ̀.
Kó tó wá di pé nọ́ọ̀sì dé.
Ìgbà tí nọ́ọ̀sì dé, àwọn agbẹ́kó ní yàrá ìyàwó, àwọn agbẹ́ lọ sí yàrá tiẹ̀ ká lọ fún lábẹ́rẹ́, ká lọ treat yàrá tiẹ̀.
Yàrá ìyàwó. tiẹ̀.
Ẹ wù mí.
Nígbà tí ara ẹ̀ tó wá ń ṣe bí
Kíní kan kò pé 2, kò pé 5 minutes, kò pé 3 minutes.
àwọn atúndà padà sí yàrá Wùmí.
Again.
Ipò onídìí èsì inú yàrá Wùmí.
Yàrá Liam ni wọ́n ti kọ́ dákọ̀ gbà kan rí.
Yàrá ilé àná dárúkọ Aláàjì.
Ṣe rí ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀ sọ́lẹ̀ káyé bọ̀bọ̀.
Alhaji.
Bẹ́ẹ̀ni, mi ò ní bú ọlọ́pàá o, mi ò ní bú mi ní bú wọn lọ́la.
Ọ̀rọ̀ tẹ̀ sọ, ṣe é pé gbogbo ayé máa ń sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ṣùgbọ́n tá a bá fojú inú wo tẹ̀ ń sọ yẹn, ọlọ́pàá àwọn wá dàbí ẹ ti ń wo tẹ́lì.
Mi ò ní bú ọlọ́pàá, Aláàjì.
Ọlọ́pàá wá ń wò wọ́n, ẹ̀yin people yóò serious. Wọ́n wá ń wò wọ́n because ẹni tó lọ́rọ̀ ó ti bọ̀rọ̀ jẹ́ fúnra rẹ̀. Wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ kan látẹ̀ní dọ̀la, wọ́n ní ẹ fún wa ní evidence kan tá a lè fi jà, tá a lè fi wá ẹni tó pa. The only evidence tó wà, mọ̀mọ́ ọmọ tó ti fọ́.
Ó ti fọ aṣọ alọ́ọ̀dì.
Alhaji.
Àwọn ọlọ́pàá ló máa ṣe tí ò dáa o. Bọ̀rọ̀ Timothy àfáà tí wọ́n lọ mú ní wò, ṣé ìwò náà ti lọ mú? Ṣé àwọn bàbá tí wọ́n ti yà tí wọ́n ti lọ ní pé bẹ́ẹ̀ ló wà ní ebi àwọn detective ló ṣiṣẹ́, ṣé àwọn detective ló ṣiṣẹ́? Ọmọ USA ni wọ́n ni.
Alhaji.
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Ebi ọmọ Nàìjíríà náà ni.
Ẹ fẹ́ sọ̀rọ̀ kan.
Iye mi tẹ̀ fẹ́ sọ, èmi fẹ́ prediction kan ni mo fẹ́ múlẹ̀.
Ẹ wò, Lọ́lì màmá ti fún yín lówó tó bá sọ pé búrẹ́dì, wọ́n ti fún yín lówó àtowó ẹ̀wà, àtowó búrẹ́dì, àtowó àmàlà, àtowó èwo alẹ́ kó òfò tẹ̀ ń sùn alẹ́ tó fi ẹ̀ máa sọ kó òfò. Lọ́lì màmá òsì wá wẹnu kí lọ́lì màmá wá wẹnu ọmọ ọmọ péjì fẹ́ẹ̀kì táwọn kóòkì.
Ẹ pẹ́kun ayọ̀ ni. Ayọ̀ rèé. Tí wọ́n ti lè gbọ́
Ẹgbà ká sì fọwọ́ ra yín bọ̀ bọ̀ kẹfì ẹ̀yin náà Ẹ̀yin náà.
mo ní kan nù. Màmá dáadáa fún yín.
Ẹwà ní kọ́lá sí
Ẹ wá ti ẹ wá ní kọ́ mo béèrè. Ẹ mo ti gbé búrẹ́dì àjáde báyìí. Ẹ Búrẹ́dì àtúnjáde.
Gbẹ́dọ̀ tó wá jáde. Ìtìrì náà tó wá
Mo ti bí tí wọ́n mú.
Ẹ kẹ́ bọ́ tiẹ̀ wọ́n ni lọ́lì màmá padà, wọ́n padà rí yín, wọ́n padà rẹ́nu ẹkún kálukú yín.
Kò sí wàhálà.
Ẹ fi yẹn dúpẹ́ lọ́ọ̀yà o.
Adúpẹ́ lọ́wọ́ màmá wa.
Abiyamọ gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìyá. Àwọn ni wọ́n ń pè ní abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀.
Kó bá bàtí rere.
Ẹkún yẹn làwa sún sí wọ́n ti ta.
Àwọn ọ̀rọ̀ mi wọ́n ní ẹgbò.
Wọn à lè sọ bẹ́ẹ̀, Aláàjì.
Alájẹ jẹ́ kọ́sẹ́ ní voice note. Ẹ jẹ́ kọ́sẹ́ ní voice note. Kàákà voice note.
Lọ́ọ̀lì màmá ẹ̀jọ̀ ẹ bá mi sẹ́ni first aid pé káwọn ayé bọ̀bọ̀ gbó.
Adúpẹ́ lọ́wọ́ lọ́lì màmá yẹ ẹgbẹ́ ọjọ́ ní tiwọn.
Adúpẹ́ lọ́wọ́.
Aláàjì, kọ́mọ́ gbé wa ní gògó mọ́, there is more to it.
Sẹ́rí prediction.
Bàbá agbára ti ya Mohbad ẹnà tẹ́ ẹja mẹ́ tó pa ọmọ yín.
Alájì.
Ẹ̀mú tó fọ́ ni ó tún ti wá léètì fún láti nà tán, ọ̀rọ̀ ti dàrú already.
Ẹja mẹ́ tó kọ́mọ sọ pé ẹ kí bàbá ọba kọ́mọ mọ́ jókòó sọ pọ́lọpọ̀ òṣìṣẹ́ bí iṣẹ́ wọn mọ́. Ẹ̀yin òwúwa bí bàbá.
Kéèyàn tó bú ọlọ́pàá.
Ọmọ yín kú, ìjọ tọmọ yín kú tẹ ẹ débẹ̀ tẹ ẹ ráṣọ ẹ̀jẹ̀ kúrẹ́jẹ̀ yìí kú òun bẹ́ẹ̀.
Ìyàwó yín fọṣọ ẹ̀jẹ̀.
Tó bá sọ pé bóyá kan tó ṣe ń gbà yẹn ni bọ̀, ẹ lè béèrè ìwé property ọmọ.
Ẹ̀ ń wò ó.
Alájì, prediction tí mo fẹ́ múlẹ̀.
Tó ayọ̀ ya díje bàbá.
Prediction tí mo dẹ̀ fẹ́ múlẹ̀ yìí lórí ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ sọ pé àwọn ò ní táwọn ò ní bú, táwọn ò ní bẹnu àtẹ́lu àwọn ọlọ́pàá wa ni. Prediction tí mo múlẹ̀, tí mo dẹ̀ tún fẹ́ múlẹ̀, ó tún Tàmú nǹkan tí ẹ sọ nísìnyí, àwọn ọlọ́pàá wa, wọ́n fọwọ́ lẹ́rán wọn wò. Alájì, lóòótọ́ àwọn èèyàn máa ń sọ, wọ́n ní ó ti lọ́wọ́ alágbára nínú, ó ti ṣe kinní kan, àwọn alágbára mọ̀ nípa ẹ̀. Á sọ pé wọ́n ní wọn nípa ẹ̀. Nísìnyí wọ́n ti káwọ́ àwọn ọlọ́pàá kò. Àmọ́ prediction tí mo fẹ́ múlẹ̀ ni wípé, Alájì, bí game yìí ṣe máa lọ, tí yóò bá lọ bẹ́ẹ̀, á fara pẹ́ òun lélẹ̀. Nísìnyí ó máa débì kan, ó máa débì kan, case yìí máa débì kan, ó máa fẹ́ di wípé wọ́n máa fẹ́ disturb peace Èkó. Alájì, tí wọ́n bá ti fẹ́ disturb peace Èkó, gbogbo àwọn ta ni wọ́n lágbára, wọ́n ní ọwọ́ níbẹ̀, wọ́n á withdraw ọwọ́ wọn kúrò nínú ẹ̀, because ẹni tó lè kó nífẹ̀ẹ́ kékòó bàjẹ́, which is the governor. Governor máa decide wípé, bàbá, ẹjọ́ nítorí tọ́lọ́run, báyìí kásá báyìí káwòdì, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá tó ti wá fọwọ́ lẹ́rọ̀ yẹn nísìn, tó ti rí èèkan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrùn nínú gbogbo ń ta ti ń pariwo láti jọjọ́ yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí nílò àwọn kìíní, wọ́n wá pick gbogbo wọn up. Ìwọ ló sọ báyìí, ìwọ ló sọ báyìí.
Ẹnìkan náà ti predict kìnìkan rí ayé gbẹ̀ngbẹ̀. Ẹnìkan ní tí justice Mohbad fi dá wọn lójú ni pé wọ́n ló dínú gọ́ọ̀mẹ̀ntì mi
Rárá.
kí ìdájọ́ yẹn tó wá.
Rárá.
Bóyá òdinú gọ́ọ̀mẹ̀ntì, bóyá eléyìí ni, bóyá mi ni.
Alájì, bóyá kó eléyìí ni.
Sẹ́rí.
Torí
Wọ́n ti bully Ìyábọ̀ Òjó. Alájì, Ìyábọ̀ Òjó ní fẹ́ jẹ́ korúkọ ń bàjẹ́ lórí nǹkan tí ó mọ o.
Wọ́n wá ní kò máa torí wọ́n lọ́mọ rẹ̀ ní Wùmí.
Alájì, Wọ́n ànàtàn fún ní tó ṣe,
Ìkan lára wọn.
Alájì, èmi ò lè sọ̀rọ̀ Èmi ò lè sọ̀rọ̀ lọ sí side
wọ́n ànàtàn fún Alájì.
Torí wọ́n rò pé àbí nǹkan sọ.
Alájì, wọ́n lè nàtàn fún pé
Níjọ́ tó ti ń pariwo àwọn alágbára ló wà ń bẹ̀, àti ìrọ̀wọ́ àwọn alágbára gangan, àwọn gangan fúnra wọn bẹjọ́ jẹ́.
Alájì, Alájì, àwọn alágbára ò sí bẹ́ẹ̀ ni aṣọ tèmi, Alájì.
Sẹ́rí.
Mohbad yìí sọmọ gómìnà, kì í sọmọ mínísítà, ó wà alágbára ò sí bẹ́ẹ̀. Alájì, àwọn bàbá àtìyá, they know more to it nǹkan tó ń ṣẹlẹ̀. Alájì, Ìyábọ̀ Òjó, ṣé kí mo sọ̀rọ̀ kẹ́lẹ̀ kẹ́ pé ẹ máa rí nǹkan tí Ìyábọ̀ Òjó máa ṣe jáde, torí pé tọ́wọ́ ẹgbẹ́ kí Ìyábọ̀ Òjó mẹ́ pé, ah, mummy, ọ̀tútù ló kú sí o. Ìyábọ̀ Òjó ní jáde máa sọ wípé inú ilé ló kú sí. Ìyábọ̀ Òjó mọ wọ́ọ̀tà rẹ̀ lórí social media táwọn sọ pé inú ilé ló kú sí. Alájì, Ìyábọ̀ Òjó tó kù àti Very Dark Man, ọ̀tá ni wọ́n. After tí Very Dark Man ṣe interview fún Sam Larry àti Prime Boy, kí ló dé tó pe fídíò káwọn meet? Wọ́n dẹ̀ meet. Ọ̀rọ̀ díẹ̀ lágbo ìyókù àgbọ̀mọ́ Alájì. Later, àwọn èèyàn bully Ìyábọ̀ Òjó lórí social media. Alájì, Ìyábọ̀ Òjó afẹ́ jáde láti clear orúkọ rẹ̀. Ọmọ ẹni Wùmí ọkọ ló bí lọ́mọ láti inú o.
Alájì.
Ìyá òbí wà nìkan tó ní rest of mind o. Tó bá ti ń bully Ìyábọ̀ Òjó jù, á jáde, ajẹ́ kẹ́ mọ̀ wípé ìyí tá sọ fún ìpinnu yẹn ló kú sí lòun jáde tó ń sọ.
A dẹ̀ ti gbọ́ orí tọ́ni ìyá Wùmí tọ́ni ìyá Wùmí gangan sọ pé Tọ́ni ìyá Wùmí gangan sọ pé ẹ má wulẹ̀ pariwo ọmọ tòun mọ́.
Láti gbọ́. Ìtẹ́mi tẹ̀ fẹ́ sọ.
Wọ́n ló sọ pé ọwọ́ rẹ̀ yá ju tiẹ̀ lọ ni.
Ẹ̀yin náà wo ìyá
Ọwọ́ tiẹ̀ yá ju tiẹ̀ lọ.
Àwọn náà ti sọ rí.
Àbúrò ya Mohbad.
Gbogbo àwọn point yìí ló máa wò.
Àbúrò ya Àbúrò ya Mohbad tó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ tó dẹ̀ sọ̀rọ̀ ìjà tó ń bá tí pé Kàrímọ́ wà nù ilé, tí Kàrímọ́ sọ pé òun ò sínú ilé, ìyá ìyẹn tó sọ̀rọ̀, ọpọlọ òkú o, kò yá wèrè o.
Ìyẹn Ṣadé.
Aláàjì, àbúrò Mohbad ti dúró lórí pé bá a wí a kú báwo ọ̀run là ń lọ. Ǹjẹ́ mọ́rù kan tí Mohbad ṣe fún ìyá ẹ̀ náà tó wà láyé, tó pé àárín ìyá yẹn àti Mohbad àtọ́lọ́ nìkan ló hàn sí? Aláàjì, ẹni tí ó sì inú ilé, àbúrò yẹn Mohbad ò lè dédé sọ pé ẹni ìwà ń bẹ̀ táwọn jà. Ìyẹn tí ó sì nínú ilé.
Ẹ wò nǹkan orí ṣe kí ni òun tiẹ̀ mú.
Ẹni tí ó sì nínú ilé, àbúrò yẹn Mohbad ò ní jáde kó sọ pé báyìí kàṣà báyìí káwòdì. Nígbà tó ń interview ẹ̀, wọn fún lọ́rùn o, wọn ò dẹ̀ gbébọn sí lórí. Tó wọ́n jẹ́ pé ọdún interview la gbọ́ náà sọ pé bóyá wọ́n gbébọn sí lórí ni fídíò interview la wò.
Ẹ wò kí ni òun tiẹ̀ mórí mi gbóná.
Ẹ má jẹ́ gbóná.
Lóòótọ́ orí tí wọ́n ń gbóná, ṣùgbọ́n ilé ẹgbẹ́ tí wọ́n ti kúlù wá dáa.
Wọ́n ti ra
Wọ́n ti kúlù
Àdúgbò lọ́wọ́ wọn.
Èmi náà bá ń dúpẹ́ sá.
Happy birthday yẹ́n.
Àtàwọn ìbejì.
Àtàwọn òbí.
Michael Taiwo àti Elijah Kẹ́hìndé. Ọláníyàn.
Ọláníyàn méjèèjì.
ọmọ
Ọmọ Mrs. Monique.
Akínpẹ̀lú.
Ẹ ń pariwo mo fọlọ́.
Aláàjì.
Akínpẹ̀lú.
Àwọn ìdílé ọlọ́ba kan mọ̀ gbé wa ní gógó mọ́.
Tó ẹja aṣojú òpó lè fún ara
Àwa ti gba àwa ti gba over 3.5 already. Kán mọ̀ gbé wa ní gógó mọ́. Mo dẹ̀ lẹ́kọ̀ọ́ tí VDM sọ, a sọ̀rọ̀ bully mọ́.
Àwọn ibi tá a ti wà. Ah, sọ̀rọ̀ bully.
Bully kọ́ ló pa.
Bullying is a distraction.
It's a
DNA is a distraction.
Àfẹ́mẹ́ tó tiẹ̀ lọ́mọ.
Kúkúrú
Kọ́mọ máa gbélé ayé ẹ̀. Aláàjì,
kọ́ máa pe orúkọ ọmọ mọ́.
Ghana tá a wà ìjọ kìlẹ̀ àti DJ Babjé àlọ́ pé orin bìkan, àwọn méjì wá fò mọ́, ẹ̀jẹ̀ rùn ni àtẹ̀fẹ́ tó lọ́mọ.
Ẹni kúre pẹ̀lú ìwé.
Yẹ.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, ọkọ yín ń dá yín lóhùn.
Mo kí ọkọ nìkan jẹ́ o. Mo dẹ̀ sí aláàjì.
A kí yín.
Mo gba gbogbo àwọn ẹbí ṣe èdè.
Yes ma. Yes ma.
Mo kí àwọn ọlọ́jọ́ bí èmi o, ẹ̀mí gbogbo wa ṣe púpọ̀ lókè ìfẹ́ àtàgbà.
Àmì àmì Ọlọ́run.
Mo kí gbogbo yín lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ.
Àmín.
Ẹ̀yin kú, ẹ̀yin kú, ẹ̀yin kánjú kú o.
Àmì o.
Gba ọdún ọdún kan o.
Àmì.
Ẹ kú ọjọ́ ìbí mi o.
Àmín.
Lágbára Ọlọ́run, owó lọkùnrin fi ń ṣe ọkọ lórí aya, bàbá lórí ọmọ, ọ̀tọ̀ ọmọ fún yín rí o.
Àmín o, àmín Ọlọ́run.
Àmọ́ orí ọ̀kadà lẹ́wà ní.
Màmá, ibo lẹ́wà tó ń pariwo?
Orí ọ̀kadà ni.
Ó tó náà ni àgbọ̀ yìí.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
A ti gbọ́ yín, ó dàbí ok, ó ti dábàá.
Ok. Ṣé ẹ rí, Ọlọ́run má jẹ́ ká bí arìndìn lọ́mọ, arìndìn, arìndìn. Arìndìn gidi làdúrà. Tábàtẹ̀ lórúkọ tábàtẹ̀ lórúkọ mi gan tá lè fún.
Sáré dìní.
Tábà lórúkọ mi ta tún lè fún ju arìndìn. Òun ló yẹ ká fún. Ẹ̀gbọ́n ẹ̀ kú, ẹ̀gbọ́n ẹ̀, ẹnìkan bí tẹ̀lé, ẹni tó jẹ́ pé ọlá ẹ̀ ló fi ń mí. Tán ló ti jalè rí, tán gbé táyà sọ́rùn ẹ̀, tán fẹ́ fún níná lẹ́kọ̀ọ́ yẹn tó ṣe Mohbad lọ́n ló gbà kúrò.
Kí ni yóò sọ̀rọ̀ ni?
Ó ti sọ.
Ó wá jòkó bóòdìlì bí ìgbà tó bá sọ pé tẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ó wá jòkó bóòdìlì bí ìgbà tán bá sọ pé adìyẹ ló kú. Ayé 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 ayé, àbí kí ló dé?
Ajé, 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 ajé ló ń pè lájé, ajé ni.
Ẹ ó wá jòkó bí ìgbà tán bá sọ pé adìyẹ lèèyàn ló kú, tó ń béèrè kú tó pa adìyẹ yẹn lọ́wọ́ ẹ̀ ló dín bí èèyàn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni tó jẹ́ pé òun ló mú ẹ̀gbọ́n yẹn ló mú ọmú tán tó gbé. Ah, èmi ò rírọ àwọn wèrè wọ̀nyí rí o. Kó wèrè kó wèrè níran wọn. Àtẹ̀bí Wùmí, àtẹ̀bí Mohbad, kó wèrè kó wèrè ni fámìlì wọn, kó wèrè kó wèrè. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣe gbogbo wọn tó tẹ́lẹ̀ yìí? Omi dẹ̀ ń bọ́ lójú mi ìgbà tí mò ń wo program yẹn ní lánàá, torí àná ni mo ṣe rí. Ah, ah. Ṣé torí náà kó lè lo glory Mohbad náà ni? Bẹ́ẹ̀ kò dẹ̀ lè rí lò. Kò lè rí lò. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní gbogbo wọn ló yẹ kán kó papọ̀.
Bẹ́ẹ̀ni.
Kán kó àwọn kán gbé bàbá Mohbad, kán gbé ìyá Mohbad, kán gbé àdúrà, kán gbé ẹgbẹ́ àbúrò ìyá Mohbad, kán àti ẹ̀gbọ́n Wùmí tó wà ní diaspora, kán kó wọn, kán jẹ́ 20 pẹ̀lú àwọn tó wà nílé wọn bẹ́ẹ̀. Gbogbo wọn ló mọ kú tó pa Mohbad, gbogbo wọn. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára ọba tó sì lè pọ̀ ọjọ́ ìní tó tún tì í, lágbára Ọlọ́run tó gbé agbára tọ́lọ́run fi gbé sánmọ̀ dúró láì ní pílà lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé, ó máa mú gbogbo wọn ni. Torí agbára tágbára fi ń jẹ tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run kò fi wọn ẹ̀dá. Ibi tọ́lọ́run ti máa fi mú gbogbo wọn, ó máa ya gbogbo wa lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni. Kí ló dé? Ẹ̀ ṣẹ̀wó lọmọ yìí ṣẹ̀wọ̀n tó tẹ́lẹ̀ yìí? Tó bá kàn tẹ̀lẹ̀ jẹ́ ikú property ẹ̀ náà dẹ̀ ń kú lọ. Wọn sọ pé kán máa kó property ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ púpọ̀, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ kú tó pa ọmọ yìí. Ẹ má dọwọ́ bò ẹ́. Bàbá ń pariwo pé òun wá justice fọ́mọ òun. Ṣé ó rìn nílànà ibi tó ti fẹ́ rí justice fọ́mọ ẹ̀ báyìí?
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ẹ tó rìn lọ́nà ẹ̀, gbogbo evidence tọ́rí evidence tọ́rí tó yẹ kán fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òkú ọmọdé yìí, bàbá ò bẹ́nu lọ bẹ̀. Kò lọ́ọ̀yà ẹ̀ sàmì tán náà gbà, kò sí kankan tí lọ́ọ̀yà yẹn sọ ní coroner nínú evidence wọ̀nyẹn. Gbogbo ẹ̀ ní bàbá ń bẹ́ mọ̀ bò, gbogbo ẹ̀ ló pẹ̀lú òun pẹ̀lú SAN ẹ̀ ń bẹ́ mọ̀ bò. Òun ni mo ṣe sọ lánàá pé SAN yìí ó ti lọ́wọ́ kan nínú, kì í ṣe orúkọ tán mọ̀ sí tẹ́lẹ̀ ló ń jẹ́. Torí tó bá jẹ́ pé gbogbo Evidence wọ̀nyí náà tẹ́ǹdà ní coroner yẹn náà, wọ́n á máa pàpà rí sọ́ńbẹ̀. Wọ́n á rí sọ́ńbẹ̀ náà. Bẹ́ẹ̀ sì tèmi ní ọ̀rọ̀ wọn kan tí ẹ̀ pọ̀ lẹ́nu èèyàn mọ́ ju pé kéèyàn máa dá sí kéékèèké. A mọ̀ pé nǹkan tọ́lọ́ máa ṣe, ó máa ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Kán da aṣọ, kán dà bo ọ̀rọ̀ yìí, kán dà bo gbogbo eléyìí lọ. Nǹkan tọ́lọ́ bá máa ṣe, á ṣe.
Ó máa ṣe,
Àwọn ìjọba náà, wọ́n dẹ̀ ó di àwọn ọlọ́pàá, Ọlọ́run á bá wa wọnú wọn lọ.
Àmín.
Ìbá àwọn tó bímọ tiwọn náà, wọ́n bímọ tiwọn. Ọlọ́run á bá wa dárí ẹ̀ṣẹ̀ tí Mohbad tó ṣe ìjọba Nàìjíríà tó fi dọwọ́. Ó dẹ̀ ṣe bó ṣe ló lẹ́ẹ̀lẹ́yìn kan tí Mohbad ṣẹ̀, tó gbé ọ̀rọ̀ Mohbad lọ sọ́dọ̀ abẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ Mohbad jì lọ́dọ̀ wọn.
Àmín.
Àwọn á lè jẹ́ kárí justice fọ́mọdé yìí, torí ikú tán pa ọmọdé yìí, bọ́n ṣe pa òun ló ń dun gbogbo èèyàn.
Àmín.
Ah, ah, ní nǹkan tó clear bí eléyìí, ikú Mohbad gan ó clear ju ikú ọmọ tó kú ní Adédoyin pa.
Bẹ́ẹ̀ni.
Mi tí rí ikú tó clear tó tiẹ̀ rí láyè tán dẹ̀ dọwọ́ bò bẹ́lẹ̀ tó fẹ́ jù sábẹ́ kápẹ́ẹ̀tì bẹ̀tọ̀. Ọlọ́run máa bá wa wú jáde gbogbo àwọn tó bá jẹ́ pé bàbá ara ẹ̀gan ló mọ̀ nímọ̀ ikú ẹ̀, Ọlọ́run máa tú àṣírí Joseph yẹn Alọ́ba, Ọlọ́run tú àṣírí ẹ̀. Tó bá jẹ́ pé ìyá ara ẹ̀gan ló mọ̀ nímọ̀ ẹ̀, Ọlọ́run tú àṣírí ẹ̀. Gbogbo àwọn tó bá mọ̀ nímọ̀ ẹ̀, Ọlọ́run máa tú àṣírí wọn jáde. Gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀ táwọn fẹ́ káyé rí ní gbangba, Ọlọ́run máa bá wa tú gbogbo ẹ̀ sí gbangba lágbára Ọlọ́run.
Àmín o.
Kí ló dé? Olórí burúkú ìyá ọmọ kú ló ń fọ ẹ̀jẹ̀ ẹ́. Kí ló wà ní ẹsẹ̀ gbọ́n náà? Tó bá jẹ́ pàdúrà jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tó ṣèbí bóyá wọ́n lè rán lẹ́wọ̀n ni, wọ́n lè rán lẹ́wọ̀n.
Láíláí.
Ìbá kan jẹ́wọ́ pé ibi báyìí kàṣà báyìí kàwòdì ní kó ẹ̀gbọ́n òun ṣe ṣẹlẹ̀, ó tán. Nǹkan tèmi kàn mọ́ láàrin yẹn ni pé gbogbo wọn ti gbéra wọn mú ilẹ̀ yẹn, ilẹ̀ tán gbéra wọn mú yẹn báwọn ló ba gbogbo wọn lẹ́rù. Ìbẹ́ gbọ́ngbà tí ìyá wọn ní Wùmí, èmi ò dá ẹ o, ìwọ ló ti ń dà mí báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí náà jọ kí náà jọ dára Kí náà jọ dára, kí náà jọ tán dára wọn sí.
Kí náà jọ Bẹ́ẹ̀ni.
Ẹ wo language yẹn lásán lásán, ẹ wo, ṣé kò tó dì mú láti pé kọ́ mú wọn dandan, pé ká wá sọ nǹkan tán dára wọn lé lórí lẹ́tí gbogbo ẹ̀ náà wọ́n dọwọ́ bò ó ni, wọ́n dọwọ́ bò ó mọ́lẹ̀ ni. Àbí ìgbà tí Wùmí jáde tó sọ̀rọ̀ pé ó ní tóun bá sọ ẹni àwọn tó pa Mohbad, ó ní wọ́n á pa òun náà. Ẹ́ ṣé ọ̀rọ̀ méjì yẹn kò tó kọ́kọ́ mú wọn? Ẹ wọ́n àlàyé ẹ tó kó ètò tèmi o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé mummy wa, ṣe Èkìtì.
Ẹ ṣé, adúpẹ́. Ẹ ṣé gan ma.
Hello.
Hello.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Aláàjì, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú ètò.
Àwa nìyẹn.
DJ Babjé.
Bàbá.
Ayébọ̀bọ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀.
Ẹ kú iṣẹ́.
Àwa ni sà.
Ẹ̀dẹ̀kú atótónu látàárọ̀.
Àwa nìyẹn o, ẹ ṣeun sà.
Ẹ̀lẹ́. Ẹnjìnà Abdul ló ń sọ̀rọ̀ láti Àbújá.
Látàbújá, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun. Mo fẹ́ kí gbogbo family member lápapọ̀ kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Gbogbo lè ń kí yín.
Ọ̀rọ̀ mi lè ṣe díẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀, especially mo kí ẹ̀gbọ́n
Abdullahi tó ń ṣọjọ́ ìbí.
Àti wọn fún ọjọ́ ìbí wọn.
Àti àwọn ọmọ mummy wa, mummy wa Mọ̀níkà kan pẹ̀lú àwọn ọmọ wọn náà ń ṣọjọ́ ìbí.
Ok, àti àwọn màmá wọn pé Ọlọ́run á túbọ̀ jẹ́ kó rí ọjọ́ tó pọ̀ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín. Àmín.
Ìgbà ọdún ọdún kan yìí.
Àmín.
Ẹ lẹ́sà.
Yes sir, ẹ káàbọ̀ sà.
Tó ọ̀rọ̀ tẹ gbé wá, ọ̀rọ̀ àdúrà, ẹ jẹ́ kí n lo ẹbí aláàjì ṣe máa ń pè àdúrà.
Àdúrà.
Àdúrà. Ó máa fẹ́ sound díẹ̀ bíi ẹ̀gbọ́n Abdullahi lẹ́nu. Ọmọ àlè lọ́mọ yẹn, ọmọ àlè, ọmọ tó ń pè ládùúrà yẹn.
Ẹ̀yin náà sáà níbi Ibi Ọ̀túnba Abdullahi lónìí.
Ẹ̀rọ náà ni mò ń sọ pé mo fẹ́ sound bí wọn lénìí pé ọmọ àlè lọmọ náà. Ọmọ àlè òun náà ń pè lọmọ tó ń pè ní àdúrà yẹn. In fact, ayéwọ̀wọ̀ ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, ẹ ní bóyá mistake ni wọ́n ṣe tí wọ́n gbé àdúrà jáde, àbí DJ Babjé ló sọ.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀.
Ó lè jẹ́ mistake ni, but àdúrà wa ló ń gbà. Kẹ́rí bí àdúrà ṣe jáde tó wá sọ̀rọ̀, bá àdúrà ṣe jáde tó wá sọ̀rọ̀ yẹn, àbí kìdẹ̀ pélé kí wá kìdẹ̀ pélé pèdè ni, bí gẹ́gẹ́ bí àṣà Ọ̀túnba Abdullahi, bó ṣe wá síta tó wá sọ̀rọ̀ yẹn, blessing in disguise ni, because mo rí àwọn point bíi mélòó kan nínú àwọn ọ̀rọ̀ tó sọ jáde tó tako gbogbo àwọn narrative tó ti gbé jáde tẹ́lẹ̀.
Àdúrà ló ń gbà. Ok, ẹ ṣe àwò. Ok sir, ẹ ṣe àwò sir.
Ọmọ burúkú yìí, ọmọ burúkú yìí, wọ́n ti interview ẹ̀, tó béèrè lọ́wọ́ ẹ̀, àbí ní corona rẹ̀ ni wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló pa Mohbad, ó ní Prime Boy ni.
Mo ń lò ẹ, mo ń gbọ́.
Agbọ́ yìí, Bàbá.
Ó sọ bẹ́ẹ̀. Ó ní ó lóun ló bá a jà. Wọ́n ní ta ló pa Mohbad, ó ní Prime Boy ni. Wọ́n tẹ̀ ti sọ pé wọ́n fi òrùka, ó lọ́ fi òrùka nà án. Narrative tó ń tà fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n ní pé wọ́n ṣàfẹ́ mission pé attention yẹn kò lọ sínú ilé yẹn, nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Ọlọ́run ọba adákẹ́dájọ́ ni ó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Kò sí bí irọ́ ṣe lè lọ lógún ọdún, òtítọ́ máa jáde.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Wọ́n ti rò báwọn ti cover owó track wọn láti jẹ ẹ̀rí bí òtítọ́ yẹn ṣe ń jáde ráì. Ó ń jáde. Ọgbọ́n òtítọ́ yẹn ṣe ń jáde. Ọmọ burúkú yìí, iṣẹ́ ọmọ burúkú yìí ló sọ pé ẹni tó bá lóun rí Mohbad láti aago 12 lọ́jọ́ Monday, Ìrọ̀lẹ́ ọjọ́ ìrọ̀lẹ́ nìyẹn ń pa.
níjọ́ Monday lọ́jọ́ Monday.
The same person náà ló tún sọ ní interview ni pé Mohbad wá síta tó wá ń sọ pé ẹ ní pé ọwọ́ yìí ó ń gbóhùn, òun ní láti treat ẹ̀. Òun ní ọjọ́ Monday yẹn náà ló sọ pé ó jáde síta o. Ẹni tí ó tún sọ nǹkan yẹn kan ìdí, ó ní pé nígbà tí nọ́ọ̀sì dé, ní pé nínú yàrá ìyàwó ẹ̀ ni Mohbad wà.
Ìyàwó ẹ̀.
Níwọ̀n Wùmí ní nínú yàrá Liam ni Mohbad wà.
Mohbad wà.
Nítorí pé kò sí AC, AC wà nínú yàrá Liam.
Liam ọmọ kókó.
O kò sí, kò wá sí AC ní master bedroom.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tó fọ́ ni. Kò sí AC master bedroom ní yàrá wọn kókó ọmọ 5 months ní AC wà ń bẹ̀. Ta ló yẹ kó gba AC sára?
Ah, àwọn ọmọ Dangote.
Sọmọ ẹ̀ẹ́ mi ò mọ̀. Tó ṣé
Bàbá
rí
Àwọn ọjọ́ sọ.
ọmọ yìí tí ọwọ́ òjò tọwọ́ ọlọ́pàá bá mú wọn dáadáa, wọ́n máa jẹ́wọ́. Èmi ò blame ọlọ́pàá lọ títí náà. Èyí tí mo fi blame ọlọ́pàá ni pé bàbá wọn ò fìgbà kan lọ report ọ̀rọ̀ yìí as homicide case now. Àwọn aráàlú ni wọ́n ń pariwo síta tí wọ́n fi wá di pé ìjọba fi wá lọ́wọ́ sí i.
Ṣé bá sì gbọ́ wa?
Wọ́n fẹ́ ṣe ló kú òru ni.
Bàbá, ẹjọ́, níbi tí interview tẹ wò tádùn àti sọ̀rọ̀ tó sọ wípé gbà táwọn tẹ́kù sílẹ̀ nulẹ̀, màmá òun gan wà bẹ́ẹ̀, kí lẹ́rìí sọ sáàrin yẹn?
Ìyẹn tún fọ́ ni. Ẹ mo pè níjọ́ sí, mo sọ pé màmá yẹn wà ní ilé yẹn ní ọjọ́ Monday. Ìyẹn dá mi lójú for sure. Wọ́n máa gbé lọ sẹ́niwìẹ̀. Mo lè sọ lẹ́niwìẹ̀ pé ìyá yẹn wà bẹ́ẹ̀ lọ́jọ́ Monday. Ó ti mọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀, ó mọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀, ó dẹ̀ wà ń bẹ̀ ní inú ilé yẹn ní ọjọ́ Monday, látọjọ́ Monday. Nǹkan tí kò wá lè confirm ni pé ọ̀rọ̀ tí bàbá sọ, tí bàbá ní ìyá Mohbad ló wá pè àwọn ní Kòròdú táwọn fi wá lọ síbẹ̀. Ṣé ọ̀run sàn ìyẹn mi wá lè confirm.
Pé bóyá bàbá ò sí bẹ́ẹ̀, bóyá bàbá ń parọ́. Èmi ò fẹ́ bílí pé bàbá yẹn ó ń sòótọ́ gan, bóyá bàbá kan ti mọ̀ látọjọ́ Monday.
Ah.
Ó dẹ̀ tún possible pé yes.
Àdúrà sọ fún wa ní àdúrà sọ nínú interview VDM pé bàbá dé bá wọn níbẹ̀.
Ẹ bàbá dé bá wọn ní inú ilé lọ́jọ́ Tuesday, àbí?
Nínú ilé. Ọjọ́ Tuesday tí àdúrà sọ ni o. Àwọn tí wọ́n bí ọjọ́ Monday ní ọjọ́ Tuesday ni bolo ó ní bàbá dé bá wọn ní ọjọ́ Tuesday.
Ó ní bàbá dé bá wọn níbẹ̀.
Tuesday, bẹ́ẹ̀ ni.
Nínú ilé. Tó bá jẹ́ pé ní ọjọ́ Monday yẹn ni, that means pé bàbá yẹn wọ́n ti arrange everything látọjọ́ Monday wọ́n ṣe máa sin ọmọ yẹn.
Bọ́ Bàbá ti sọ fún wa níbẹ̀rẹ̀ rí, DJ Babs J, wípé Blessing ló pe àwọn pé dádì wọ́n ti pa o, ṣùgbọ́n ẹ ká sára.
Ó ní Ní pé wọ́n ti pa, ẹ̀ka sára.
Ẹ ká sára.
Bàbá òṣì, ọ̀nà ti pa ọmọ ẹ̀, wọ́n á ní kẹ́ ká sára yín náà, wọ́n á ń ká sára. Ọ̀rọ̀ jákujàku àbí àwọn làwọn yẹn.
Lọ́dọ̀ tèmi, èmi ò blame ọlọ́pàá o.
Báwo ló ṣe máa sọ fún yín pé báwo ló ṣe máa sọ fún yín pé èmi ò blame ọlọ́pàá náà, èmi gan náà ò blame ọlọ́pàá, because ọlọ́pàá, ẹjọ́ tó máa gbé wá síwájú ọlọ́pàá, òun ọlọ́pàá máa investigate. Ṣe ẹ understand?
Àgbọ̀yé sà.
Ọlọ́pàá ò lè just gbé ọ̀rọ̀ kan dẹ̀ máa bẹ̀rẹ̀ sí investigate ọ̀rọ̀ tí wọ́n mọ ojú, tí wọ́n mọ díẹ̀. Ṣe ẹ understand?
Àgbọ̀yé sà.
Ọlọ́pàá mú ọ̀rọ̀ tí wọ́n gbé wá síwájú wọn, òun náà máa investigate, because bàbá tó lọ síbẹ̀, wọn ò lọ present ọ̀rọ̀ bíi pé, "Ah, wọ́n pa ọmọ yìí o." Officer náà ṣe change ẹnu wọn tó sọ pé wọ́n pa á.
Mo ń gbọ́ yín sà.
Police station, nítorí pé wọ́n fẹ́ gba report ni. Ọlọ́pàá dẹ̀, Ọlọ́run dẹ̀ ló yọ ọlọ́pàá yẹn tí ò fún wọn ní police report, because bá ti lose iṣẹ́ by now. Bá ti lose iṣẹ́ by now, because that means pé kò ṣe iṣẹ́ with due diligence ni. Wọ́n gbé òkú wá báyìí, o ò mọ nǹkan tó ṣe é, ó kọ̀ kọ police report by now.
Police report.
Tí ẹjọ́ yẹn tí wọ́n ń gbóná ní ìsìn, wọ́n á ní talẹ́ni tó kọ police report yẹn. Wọ́n máa lọ gbé ẹni yẹn jáde, wọ́n wá rí i pé irọ́ ni ẹni yẹn pa, wípé wọ́n ti jọ kú kẹ́ni. And police officer yẹn á jẹ ìyá ẹ̀. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀ ní ó ṣú ọ̀bàjẹ́. Ṣe you understand?
Àgbọ́yé.
Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀, kò sí àní àní ń bẹ̀, because wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló tẹ̀ sí lọ train náà tó fi lè ṣerú mistake yẹn. Ṣé wàá rí ẹ, àdúrà kò lè lọ sọ́dọ̀ VDM. Ṣé àdúrà àti Wùnmí kò lè, wọn lè lọ sọ́dọ̀ VDM.
Bàbá, kí ló dé tí wọ́n lè lọ sọ́dọ̀ VDM sà?
Ah, because tó bá lọ sọ́dọ̀ VDM, àti wọ́n máa tú. VDM wà intelligent náà, ó máa ń ṣe bí detective ni. So tó bá béèrè àwọn, ó láwọn question tó máa béèrè báyìí, tó bá máa béèrè question mi méjì, àdúrà máa jábọ́. In fact, ẹ̀yin mo lè sọ fún yín, ó ṣùọ̀ fún mi pé àwọn tí wọ́n ń bá kí wọ́n kàn máa sọ fún àdúrà pé ẹ má lọ sọ́dọ̀ wèrè yẹn o, ẹ má lọ síbẹ̀ o, ẹ máa tú àṣírí ara yín síta ọ̀tẹ̀ bá lọ bẹ̀ o.
Òun náà ti lóun ò lọ.
So ó ti sọ already ìwé wọn ní lọ, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, kò ní lọ. Ṣe ẹ rí gbogbo wọn, gbogbo family Alọ́ba, wọ́n mọ nǹkan tó pa ọmọ yẹn. So nítorí ẹ̀ ní ọ̀rọ̀ yìí fi língà lọ bó ṣe ń lọ yìí. Ṣe ẹ understand? Kò ń ṣe ará ìta ló pa ọmọ yẹn, insider ni. Ikú ilé ló kú. Aṣọ ẹ̀jẹ̀, duvet ẹ̀jẹ̀ tí à ń fọ̀, kò ń ṣe ohun mi ni màmá yẹn ń protect.
Àdúrà ni wọ́n protect.
Àdúrà nìyà ń protect.
Kábíyèsí Ọlọ́run.
Tó màá tún wá fún yín ní example kan tí mo sọ fún yín pé àdúrà nìyà ń protect. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ láti sọ pé ẹ ní pé ó bì, bóyá poison, possibility pé bóyá poison ló pa. Ìgbà tí Wùmí máa jáde síta, ọmọ kan tí Wùmí sọ, ó ní pé àdúrà ló ṣe Indomie
Indomie.
Indomie.
tí Mohbad jẹ. Ẹ̀wọ̀n kan tó tàrà ṣe yẹn, ẹ bá ní pé poison ló pa, Látàrí oúnjẹ tó jẹ, ẹ rántí pé àdúrà ẹ̀ ló oúnjẹ fún wọn.
Àdúrà ló ṣe. Bẹ́ẹ̀ ni.
Wọ́n yà sáré gbẹnu dákẹ́ ń bẹ̀ yẹn again. Nígbà tó wá sọ̀rọ̀ environment tí bàbá ń pariwo, àwọn tó ta ló ẹ̀bà wọ́n kọ́kọ́ ní Dàróṣà ni. Nígbà tó tún yá, wọn sáré yí sórí àdúrà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti dá padà ń sìn.
Ọ̀rọ̀ yẹn tún dá, ó tún dá tẹ́. Ó ti ó tó bá wá pọ́sibú pé bàbá yẹn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá later ló padà sọ fún, bóyá bàbá yẹn débẹ̀ lọ́jọ́ Tuesday lóòótọ́, that means pé ìyá Mohbad ó play fast one lórí bàbá Mohbad ni. Ó lo sàkámàǹjẹ fún bàbá Mohbad ni.
Sàkámàǹjẹ.
Ó wá pretend, ó pretend bíi pé òun ò mọ̀ ọ̀ tẹ́lẹ̀. Ó wá lọ pé bàbá yẹn wá, ó wá act drama. You understand? Nǹkan tí wọ́n ṣe nìyẹn. So drama yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni oní pé bàbá ò mọ̀ látọjọ́ Monday o, kò tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọjọ́ Tuesday yẹn ni bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀, màmá yẹn, ìyá tó fi tọ́ ẹ̀ kọ́ máa fi tọrọ ni o. Ìyá tó yẹ kí èèyàn máa fi tọrọ ni o. Ìyá burúkú ni o. Èèyàn gbọ́dọ̀ nírú ìyá yẹn méjì o. Èèyàn gbọ́dọ̀ nírú ìyá yẹn bá àsìyá o. Ọlọ́run má jẹ́ ká níyà òfò.
Àmín.
Ẹ wá ibi tí màá parí ọ̀rọ̀ mi sí, òun ni pé ọ̀rọ̀ tí níyànjú bọ̀, ó ti níyànjú bọ̀.
Ọ̀rọ̀ tí ń níyànjú bọ̀.
Ọ̀rọ̀ tí níyànjú bọ̀. Mo gbọ́ pé wọ́n ti ń gbé àwọn kan wá sí Àbújá, wọ́n ti transfer ẹjọ́ yẹn wá sí Àbújá, FCID l'Àbújá.
Ọ̀dà.
Mo mọ FCID yẹn dáadáa, wọ́n máa ń ṣe thorough job bẹ́ẹ̀ yẹn. Àwọn polisi tó wà ń bẹ̀ yẹn, ó dàbí pé kò sí Nàìjíríà nígbà yẹn, wọ́n ti train wọn ni. Wọ́n yàtọ̀. Bóyá nítorí bọ́dẹ̀ wà ní corridor of power ni, nítorí ẹ̀ náà fi rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ máa jáde. Inú mi dẹ̀ dùn pé Naira Marley ó ń gbé àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí. Ó lè jẹ̀bi bully o, but ipò ní ọwọ́ ẹ̀ wà nínú ikú ọmọ yẹn kò sí bẹ́ẹ̀.
Ẹni pé Naira Marley pé inú yín dùn sí pé ó ń gbé àwọn ìgbésẹ̀ tó ń gbé.
Mo dé like ìgbò. Àwọn ní mo like ẹ̀ gan.
Irú ìgbésẹ̀ wo ni Naira Marley ń gbé sà?
Bó ṣe ń gbé wọn, bó ṣe ń competition gbé kọ́ wọn, àwọn tí wọ́n gbọ́, àwọn tí wọ́n accuse ẹ̀. Wọ́n accuse ẹ̀ nípò òun ló pa Mohbad.
Dípò ló ń pa Mohbad, ó dáa bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó dáa bó ṣe ń sọ pé kọ́ máa gbé wọn yẹn, kọ́ wọ́n á sọ wọ́n fún wọn evidence nǹkan tí wọ́n mọ̀ tó fi tọ́ka sí pé lòun pa.
Naira Marley náà òun náà dẹ́ni Òun náà dẹ́ni bàbá àṣàlẹ̀ tá a máa help ẹ̀. Ó dáa, ó tọ́ lẹ sọ.
Of course.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ ni.
Of course, according to nǹkan tí mo tẹ̀ tó ń gbọ́ nísìnyí, wọ́n ní pé Naira Marley tẹ̀sí tẹ̀sí, ó ti ní evidence nǹkan tó pa Mohbad lọ́wọ́. Ó ti ní lọ́wọ́ recently, so ó dà kó ti bọ́ sí lọ́wọ́, so òun ló fún ní agbára yẹn láti máa ṣe àwọn gbé àwọn ìgbésẹ̀ tó gbé yẹn. Wọ́n gbé Ìyábọ̀ Òjó náà, ó tẹ̀ jẹ́ pé kò tẹ̀ pẹ́ mbẹ̀.
Ọ̀dà.
Ẹ ṣeun sà.
Wọ́n gbé náà ẹbí nǹkan tó gbé tó mú Ìyábọ̀ Òjó tó fi lọ ní meeting pẹ̀lú
VDM.
VDM yẹn, meeting tó dẹ̀ ní pẹ̀lú VDM, I can bet you, sir, wípé ó ti agree, ó ti yọwọ́ ẹ̀ kúrò bẹ́ẹ̀.
Asọ́lórí ètò ilé ẹ̀kọ́.
Ó lè ṣàlàyé ó lè ṣàlàyé fún VDM.
Tí mo sọ nìyẹn pé díẹ̀ díẹ̀ wọ́n máa yọwọ́. Díẹ̀ díẹ̀ wọ́n máa yọwọ́.
Ó lè ṣàlàyé fún VDM pé wo, ẹ wo ẹ VDM, ó lè sọ fún VDM pé wo, nǹkan tí wọ́n sọ fún mi, òun lèmi fi react o.
Ìta sọ lórí ètò ilé ẹ̀kọ́ náà ni ìta sọ fún pé inú ilé ló kú sí ló ń fi react.
Òun lòún fi react. Nǹkan tó ń sọ fún òun ni. So VDM bẹ́ẹ̀ sọ nínú fídíò tó post pé òun sọ fún Ìyábọ̀ Òjó pé what if wọ́n sọ òótọ́ fún un? What if tó bá yẹ pé nǹkan tí wọ́n sọ fún un irọ́ ni? So I'm sure Ìyábọ̀ Òjó máa ti ó ti yọ owó ẹ̀, because wọn àwọn tó nǹkan ṣe ń fèsì lọ́wọ́ yìí, ó tó kó nǹkan náà kó yọ owó ẹ̀ kó nu ọ̀rọ̀ so that kò ní consume òun náà.
Àbí? Kó nǹkan
Bẹ́ẹ̀ ni.
So àdẹ̀wọ̀n pé báwa yìí ṣe ń gbóná lọ yìí, òótọ́ ọ̀rọ̀ nǹkan tó pa wọn báyìí, ó máa jáde bẹ́ẹ̀ ní.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ ṣeun sà.
Bí àṣà Mr. Yomi ni, a ní exercise ni wọ́n sì ń ṣe lọ́wọ́. Gbogbo wọn pátápátá wọ́n ń ṣe exercise lọ́wọ́ ni.
Tásìkò bá tó. Bẹ́ẹ̀ ni.
Èrò tó máa jáde very soon. In fact, mo fẹ́ kí Àdúrà tún lọ sí ibòmí kó lọ ṣe interview so that a tún sọ nǹkan mi.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé àdúpẹ́ Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun sir.
Ọlọ́run á fún wa ní justice yẹn lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ káàbọ̀ sir.
Àárín nǹkan.
Àmín sir.
Ẹ ṣé.
Ẹ fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe. Ètò bàbá ìtòrò èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi.
Hello ma.
Ẹ máa kú iṣẹ́ o.
Àwa nìyẹn mà.
Ẹ lẹ́.
Àwa nìyẹn mà. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ọjà ẹ lẹ́ kú ètò.
Yes ma.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀. Mo káwọn ìyá àti bàbá mi gbogbo tó ti sọ̀rọ̀.
Yes ma. Yes ma.
Ọ̀rọ̀ ní tán lórí lẹ́nu gbogbo yín o.
Ẹ káàbọ̀, great grandma.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ mo ní kí n bá yín dá sọ̀rọ̀ yẹn ni.
Ẹ bá wa dá sí i náà ni màmá wa.
Yes, ma,
Ṣé ẹ rí, ó yẹ kí gbogbo wa máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run torí pé kò sẹ́ni tó wà ń bẹ́ẹ̀ nu wa. Ẹbí Alọ́ba, kò sẹ́ni tó bá wọn tán, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ tó kú yẹn ń dùn wá. Ojoojúmọ́ ni mò ń ṣàdúrà wípé òtítọ́ á farahàn. Bọ́ọ̀tì ẹ̀ sí Mohbad o, bọ́ọ̀sì o, Mohbad ò ní lọ láì rí ìdájọ́. Ó ti sọ, ó dẹ̀ ní sọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ibi nǹkan tí èmi rí lọ́rọ̀ àdúrà tó ṣe ń tábì fún? Ṣe rí ọmọ yẹn, ńgbà tí yẹn ń ṣe nǹkan oṣù ẹ̀, ó yẹ kó ti fọ́ dànù. Nítorí
Great grandma.
Ọ̀rọ̀ mi dàbí ẹ̀rín ni. Mò ń sòótọ́ fún yín.
À ń gbọ́ yín mà.
Ọmọ tó yẹ kó ti fọ́ dànù nígbà tó ti ń ṣe nǹkan oṣù ẹ̀ ni kò yẹ kó wá sáyé. Àwí wá sáyé ẹ̀, ó wá ba ayé ẹni tó ní lọ́wọ́ jẹ́ ni, ó wá ba ayé ọmọ ológo jẹ́ ni. Kì í ṣọmọ gidi. Ọmọ tó ti gbé lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tó ti fẹ́ ju táyà sí lọ́rùn. Ńgbà tó èèyàn wà nínú ilé wà láìtàláì béèyàn ń gbé nínú ilé mi bí tí ò tiẹ̀ sọmọ mi. Wípé a ti jọ wà nínú ilé, kéèyàn kan wá lóun wá pamọ́ bí èmi gbọ́gbọ́ pé onítọ̀hún mọ́ kó tó lọ ni. Débi ọmọ téèyàn bínú, kì í ṣe ọmọ alọ́ba làdúrà, ọmọ tó yẹ kó ti sọ ẹ̀jẹ̀ ìdànù ni. Bàbá yẹn, ẹ má jẹ́ ká máa bú bàbá yẹn nítorí pé gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Ẹ torí pé bàbá yẹn ò lówó lọ́wọ́ òní gbogbo yín ṣe yín wanu sí lára. Tó bá yẹ pé ẹni tó lówó lọ́wọ́ ni á ti jà fọmọ ẹ̀ náà. Ẹ gbọ́ngbà tó jáde tó ní àlè ló pa ọmọ òun. Ẹ rò pé kò mọ̀ ní wọ́n dẹ̀ gbé wọ́n lọ sí wọ́n lé wọ́n ní 500,000 bí 500 àbí kí ló ti pe owó tó parí ọ̀rọ̀ ẹjọ́ tiẹ̀. Ṣé ìlú nìyẹn? Ìlú tó ti tán, ìlú tí ò exist mọ́, nǹkan tó wọn lúkálukú ló ń ṣe, no law, the country of no law, lawless country. And then apart from pé à ń jà fún Mohbad, à ń jà fọjọ́ ọ̀la àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa ni. Nítorí bí nǹkan bá ń ṣẹlẹ̀ báyìí, tá la mọ̀ tó tún fẹ́ kàn. Ọlẹ́jọ́ ń bẹ lọ́rùn àròdájọ́, àrò màmá mẹ́nu kúrò. Ṣé ńgbà tí jẹ́ pé ìjọba, bó bá yẹ páyé Buhari, ká sọ pé Buhari náà ní lọ́wọ́, wọ́n á ti wádìí ẹni tó pọmọ yìí, wọ́n ti rí díẹ̀. Òṣèlú ló ń fọ̀rọ̀ ọmọ yìí ṣe nà ó. Olóṣèlú ló wà lọ́nà fọ̀rọ̀ ọmọ yẹn ṣe. Ẹ wo àdúrà, wọn ń bá ẹ sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó kú, òun rẹ́rìn-ín, òun ṣe bí wọn pé ẹ ó tún sọ títí, ó tún sọ pé òun lòún máa ń kọ script fún Mohbad.
Abẹ́ ẹ̀gbọ́.
Òun ló ẹ ó lóun lòún máa ń kọ script fún tó máa fi ń kọrin. Ọmọ tó jẹ́ ọmọ pọ̀ bí búrẹ́dì tó jábọ́ látòjú ọ̀run. Ọmọ tó jẹ́ òrọ́nù lára ẹ̀ lẹ́ ń pè lọ́mọ. Bàbá yẹn ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀bọ̀, kò ṣeé sọ síta fún, kò lè ṣe é àkíyèsí fún, kò lówó lọ́wọ́ tó máa fi fight wọn. Lọ́ọ̀yà tó gbà a kò ń sọ ní pé wọ́n dẹ̀ fẹ́ sọ síta, ṣé kó sọ síta? Tó bá lọ tì mọ́ léṣe, àwa máa bá lọ síbi tó bá tì mọ́. Ó ti gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀, kò ṣeé sọ síta fún ni. Ó fẹ́ kó jẹ́ pé wọ́n rí ìdájọ́ yẹn, kọ́ rí wọn mú lọ́wọ́ méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn lọ̀rọ̀ tó sọ fún bàbá yẹn náà. Ta ló máa fẹ́ràn ọmọ ọlọ́mọ tó ọmọ tiẹ̀? Kò sí. Gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, a lè fẹ́ràn ọmọ ọlọ́mọ bí ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Nígbà
Nítorí ẹ̀jẹ̀ wa ló wà nú ọmọ wa. Definitely bàbá yẹn ń go through hell. Ẹ yé bu mọ́. Tẹ́ bá máa bẹ̀rẹ̀, tẹ́ bá máa bu, ẹ jẹ́ pé ìdajì wọ̀ tiẹ̀ ní wábẹ̀. Because bàbá bàbá ò ní
Kò sẹ́ni tó wù bàbá.
Great grandma.
fault, bàbá ò ní fault.
Great grandma, tẹ bá gbọ́ ètò dáadáa, kò sẹ́ni tó bú bàbá o.
Àní lọ́sùn ní ìrọ̀lẹ́ ẹjọ́ Tuesday, 9:30 p.m. ni bàbá tó délé wọn kó tó mọ̀ pọ̀ mọ́ nkúnjọ Tuesday.
Bàbá ẹ, kò sẹ́ni tó bú bàbá lórí ètò.
Ọmọ tẹ̀sí parí Sunday mọ́jú Monday. Ẹ má máa da ẹ ń da lẹ́bi ju.
Ọ̀rọ̀ àdúrà rà ń treat lórí program, bàbá kọ́là ń bú ẹ. Tí bàbá bá mọ̀, ó yẹ kí bàbá sọ̀rọ̀ jáde.
Ṣe lè jà ṣe iṣẹ́ ló dàbí ẹ pé kí lọ fi ọwọ́ mi kí lọ fi bo mú àwọn ìjọba wa lọ́rùn. Bàbá yẹn ò lè jà fẹ́tọ̀ ẹ̀ torí pé ó jẹ́ káfíńtà. Tó bá yẹ kó ọmọ ẹlẹ́ran náà, nǹkan tẹ máa dé fún ni ẹ tó bá jẹ̀dọ̀lẹ́ ẹ gbégbé ẹgbẹ́ àbò ẹ ní kó wá dìbò ẹ ní kẹ máa káṣọ fún wọn, kẹ kó spaghetti lé wọn lọ́wọ́. Nǹkan tí ó ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àdúrà ò ní lè lọ sọ́dọ̀ VDM. Wùnmí ò lọ, àdúrà ò ní lọ. Wọ́n ti promise àdúrà ní nǹkan, dẹ̀ ti fún ní nǹkan mu. So ẹ̀rù ń bà ìyá Mohbad kẹrẹ́, alátẹnujẹ ìyá ni. Ọmọ ẹ kú òtara ṣàṣà. Ẹ wo nǹkan tí Fọláṣadé sọ lẹ́nu. Ẹ tiẹ̀ wo ìtara tí Fọláṣadé ń jọ tó ti débẹ̀ tó ti rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo ìgbà tí Fọláṣadé débẹ̀ tó ti rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo nǹkan tí Fọláṣadé ṣe. Ẹ jẹ́ àsọ tòótọ́, ìyá Mohbad ni ò jẹ́ ká rọ̀ ọ̀kan ọ̀rọ̀.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Kò jẹ́ ká rọ̀ ọ̀kan ọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ fún wa yanjú lágbára.
Àmín.
Ọlọ́run a máa rí ìdájọ́ gbà.
Àmín.
Àníṣe lásán, àdẹ̀nínáwó lásán.
Yes ma.
Lágbára Ọlọ́run, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Ṣe ètò bàbá ètò ró. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé.
Ẹlú, ẹ káàbọ̀ máa sórí ètò.
Ayé bọ̀bọ̀, mú kí yín sà. Ẹ kú ètò.
Sàn wa ti wọlé.
Ẹ já mú ṣé bá rò àtiwé yín kọ́.
A ti mú pen àti
A ti mú.
Ẹ ti mú.
biro ká kọ sílẹ̀.
Ó yá, ẹ já mọ lójú.
Yes sà, aláàjì, mo kí yín sà.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
ma.
Yes sà, ẹ kú àtàárọ̀. Ẹ kú iṣẹ́ àná.
Àwa ni. Yes ma.
Jídé bá fún kí yín o. Kí tìjí o.
Yes, ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ bá kí tìjí ṣán ti dé o. Ọkọ rè yan.
Ó kù díẹ̀. Ah, yes ma.
Lókè Ọlọ́run á bá aṣọ wọn dé láyà tàlàáfíà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ sà, mo kí gbogbo ilé. Ẹ aláàjì, ètò tẹ́ gbé wá, ẹ kò lè lọ bá VDM. Ṣé interview ni èyí tí ẹni tó ṣe interview yẹn ṣe fún un? Ẹ rí i pé bó tilẹ̀ jẹ́ pé onítọ̀hún yẹn náà try, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé ibi tí àwọn ibi tó yẹ kí ó ti béèrè follow up, tó ń sọ wípé ṣèbí àwọn mọ́mì náà ti wà around kó tó di pé wọ́n ẹ̀ ń bá mi, ó fọ̀rọ̀ kọ́ tiẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
But ìgbà tó ń sọ wípé bàbá Mohbad sọ pé kán gbé ọmọ lọ sin, ó ní ẹ̀ àwọn dáàdì sọ bẹ́ẹ̀, ó repeat side yẹn lẹ́ẹ̀mejì. Ìyẹn lẹ máa fi mọ̀ pé gbogbo kínní, excuse me, nǹkan tó ṣe fún bíi pé ẹ ṣe sà, wọ́n stage manage ẹ̀ wọ́n.
Ẹ pẹ̀lẹ́.
À ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́. So èmi ò rò pé tó bá lọ bá VDM á da, bọ̀ tí ò bá lọ bá, a ti mọ̀dí tí òfin ní lè lọ bá. Nítorí gbogbo àrékèrèkè tí wọ́n ń dá, kò sí nǹkan tuntun tó tiẹ̀ fẹ́ sọ. Ṣóyè yín, ayébọ̀bọ̀?
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Kò sí nǹkan tí àdúrà fẹ́ sọ tó jẹ́ tuntun. Mo listen sí àwọn chat kan táwọn kan ṣe ní àná nígbà tí wọ́n review CTC tí àdúrà give ní coroner, tó ń sọ wípé by the time tí wọ́n ń bí léèrè wípé ṣé Mohbad ṣì ń mí nígbà tí wọ́n fẹ́ transfer ẹ̀ tán, ní àwọn gbé sórí ọ̀kadà ńgbà tó dọ̀pù mú.
Tó wọ́n ní àdúrà sọ wípé ó ti jọwọ́ lẹ̀, wípé kò sí life. Wọ́n náà wá bí léèrè pé that means pé Mohbad ti kú kán tó gbé lọ hospital. Ó ní ẹ. So and this is the same you tẹ́ ń sọ wípé wọ́n gbé dé hospital, tí Wùmí ń sọ wípé after 20 minutes. Ìgbà tó gbé ẹ̀gbọ́n ẹ lọ sí hospital, tí wọn ò bá Wùmí wọlé, tó wá ń tẹ̀lé ọ̀rọ̀ tí Wùmí sọ hospital, kẹ́ lè rí pé conspiracy ni, Jídé Babs.
Yes ma.
Nígbà tí wọ́n gbé tẹ́ ní wọ́n gbé dé hospital, ṣé Perez náà kọ́kọ́ gbé lọ àbí Kurames náà kọ́kọ́ gbé lọ?
Wọ́n kò ní first hospital.
Ní the first hospital, but Perez ló give report tiẹ̀ jáde. Kurames náà gbé lọ. Kurames tó ń gbé lọ yẹn, òun ni ò jáde wá kó wá testify. Tí àwọn legal team bàbá dẹ̀ dákẹ́, tó fọwọ́ wọ́nú, tó fọwọ́ gbénú, tí wọ́n act lé lórí. Nígbà tí fúnra wọn ló ń sọ wípé àwọn gbé lọ sí first hospital, second hospital, tó sọ pé 20 minutes kò sínú wípé kẹ file petition, kẹ sọ fún judge at that point wípé hospital méjèèjì tó gbé lọ yìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a fẹ́ rí wọn. Tó wá jẹ̀ṣẹ̀ ń jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́yìn ni one of the hospital ní doctor yẹn ti Kúrámẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń gí ọ̀ ti Perez ló ṣẹ̀ṣẹ̀ wá ń give evidence tiẹ̀ wípé brought in dead ni. Àwọn dẹ̀ ti gbà, àwọn tiẹ̀ tún gbé wọlé pé orí stretcher kan gbé sí làwọn tí ń attend sí, pé bóyá life wà nínú ẹ̀. Wọ́n ní àwọn ṣe electrocardiogram, àwọn ṣe fún láti lè fi pump ayé ẹ̀ just to see pé bóyá pé any life or any element of pé bóyá ó ṣì ń breathe. Wọ́n ní but ó ti wọ rigor mortis ńgbà yẹn. Àtẹ bá calculate time tó náà fi gbé lọ sí first hospital àti second hospital, kò pé one hour. Second hospital dẹ̀ sọ wípé ìgbà tó ń gbé débẹ̀, ọmọ yìí ó ti wà ní rigor mortis stage, at least ó kéré jù 3 hours.
3 hours.
3 hours.
At least 3 hours tó dẹ̀ sọ yẹn, ayé bọ̀bọ̀, tẹ bá calculate ẹ̀ back láti first hospital tó gbé lọ sí second hospital, wọ́n ti lò 3 hours. So ṣe rí, kò sí àríyànjiyàn ní ọ̀rọ̀ yìí. Case tó simple ni, but bí mo ṣe ń sọ, àwọn ìjọba wa, àwọn náà ti betray trust ta nínú ilé wọn. Àwọn ọlọ́pàá wa, wọ́n ti betray trust ta nínú ilé wọn. Àwọn tó dẹ̀ ń ṣèjọba lé wa lórí, wọ́n ti feel pé they are high and mighty, kò sẹ́ni tó lè mú àwọn. Ohun táwọn bá fẹ́ òun ló máa ṣe. Kò sí rule of law nù nílùú yẹn, ayé bọ̀bọ̀, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn, kí ló ń dí wọn lọ́wọ́? Iṣẹ́ tó ń sanwó oṣù fún yín fún tẹ̀ ń gbà tẹ̀ ń ṣe é. But ṣé mọ̀ pé tí agbọ́n ní tírin bá kọrin, ìkan máa tẹ̀ fún kan ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó fi wọ́n síbẹ̀, àwọn ló ń jábọ̀ fún ibi tí a ti ń pariwo corruption yẹn. Kì í ṣe wípé ká kówó jọ, ká kó owó jẹ nìkan yẹn ń pè ní corruption. Tá a bá ṣe nǹkan lọ́nà àìtọ́, corruption ni. Òun ni gbogbo nǹkan tá à ń rí. Kí ni nǹkan tuntun tá a tún fẹ́ gbọ́ tá àìtí ìgbọ́ rí? Kí ló ń jẹ́ àdúrà láyà láti lọ bá VDM? VDM dẹ̀ sọ, olóhùn kọ́ lòun ránṣẹ́ pé àwọn people yìí. Ó ní gbàrà tóun ti pe Sam Larry, tóun ti interview Sam Larry ni àwọn ó ní Prime Boy, ó fi copy screenshot ti Prime Boy tó reach out sóhun. Ó ní each of them wọn lọ reach out sóhun personally, kì í ṣòun lòun lọ pè wọ́n. Àìdẹ̀ ríbi tó pé ti jáde tó ń sọ fún wọn wípé àwọn kan báyìí, àwọn kan báyìí, àdúrà, Wùnmí, Dàróṣà, àwọn tó kù nínú ilé yẹn tó ń tí ì rí interview lélẹ́yìí, pé kọ́ come forward, kọ́ wá sọ tẹnu wọn. Olóhùn ò dẹ̀ sọ pé any one of them wọn ló sì pa á, pé they are still presumed innocent gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, pé but kọ́ wá sọ títẹnu wọn, kọ́ lè wẹra wọn mọ́. But ṣáàrí wọn kọ́ lọ ni. Kàkà bẹ́ẹ̀, wọ́n gbé àwọn èèyàn káàkiri ni. Ọmọ ọlọ́mọ tó sọ pé Samsudeen àbí whatever tó ní ẹ̀ ń protest káàkiri, tó ń gbé placard kiri, wọ́n ní wọ́n ti gbé. Ayébọ̀bọ̀, ẹ̀jọ̀, níbo là ń lọ nínú ìlú yìí? Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ta la wá rí bá wí nígbà téèyàn bá bímọ, tí ọmọ ọ̀yàn tí ò bá lè confide nínú òbí tó bí, tí ò gbọ́ràn sóbí tó bí lẹ́nu?
Ìgá o.
Ayébọ̀bọ̀, àdúrà ò gbọ́ràn sí ìyá lẹ́nu, kò gbọ́ràn sí bàbá lẹ́nu, ta ló wá gbọ́ràn sí lẹ́nu? Kìdẹ́ ń ṣe pọ́mọ yóò fẹ́ sọ tẹnu ẹ̀, but pressure ìyá ẹ̀ lórí ẹ̀. Honestly, ẹ ṣe mọ̀ pé agbára ìyá ó ní agbára, àwọn òbí alágbára lórí àwọn ọmọ wa, not because of anything, torí bond, torí ẹ̀jẹ̀, especially mothers.
Ẹ kò gbà tó ní wọ́n lọ sí coroner tí ìyá Mohbad jáde tó lọ kúnlẹ̀ pé kó jọ kó ṣàánú òun, kó má sàn kankan. Ìyá Mohbad náà ni. Inú ọ̀rọ̀ tí àdúrà sọ lánàá ló ti jábọ́ pé àwọn ọmọ mi náà ti wà ráùn nígbà tó fẹ́ ẹ̀ bá mú ẹ̀. Ayé bọ̀bọ̀, táwa ni ká believe? My own question now is, tẹ bá wo gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ recently, ìyá ayé bọ̀bọ̀, ni pé ẹ jẹ́ ká tó pọ̀. Ìgbà tí bàbá Mohbad sọ pé ìyá Mohbad pé òun, ṣé lóòótọ́ ni ìyá Mohbad mo ni ìyá Mohbad wà tó fi pé bàbá Mohbad? Bàbá Mohbad lóun dúró síwájú ilé, òun rí ìyá Mohbad àti àbúrò ìyá Wùnmí lórí ọ̀kadà. How far we sure pé bàbá ìyá Mohbad ló kọjá? Because tẹ bá tó gbogbo ọ̀rọ̀ yìí, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ, Jídé bàbá, ṣe ń fetí sí mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ gbogbo ẹ̀ pátápátá là ń kọ́lẹ̀.
Ṣe rí tábà tó pọ̀, nígbà tí bàbá Mohbad máa ṣàlàyé wípé wọ́n pọ̀ wípé Mohbad wà ní critical situation, wọ́n láwọn dẹ̀ jáde síta pé àwọn á dúró dè wọ́n níwájú ilé. Wọ́n ní àwọn dẹ̀ dúró, mọ́tò àwọn gan wà ń ta, wípé àwọn dẹ̀ rí ìyá ẹni tó ránṣẹ́ pé àwọn, wọ́n dẹ̀ wo side àwọn, wọ́n dẹ̀ kọ́ ni wọ́n bypass àwọn. Báwo ni ìyá Mohbad àti àbúrò ìyá Wùnmí, gẹ́gẹ́ bí tí bàbá Mohbad sọ nígbà tó pe ọmọ ẹ wípé ọmọ ẹ sick, ó ṣe jẹ́ pé àbúrò ìyá Wùnmí àti ìyá Mohbad lọ́jọ́ gun ọ̀kadà pọ̀? Ṣáàdúgbò yẹn ni àbúrò ìyá Wùnmí náà gbé ni? Then tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣáàdú àbúrò ìyá Wùnmí ló yẹ kí ìyá Mohbad lọ bá ni àbí bàbá Mohbad? A dẹ̀ tún gbọ́ nínú gbogbo nǹkan tí ẹ̀gbọ́n Wùnmí tí àlàyé tí yẹn ń ṣe wípé òwe staircase railings ó break, kúrò mi jáde tó bá lóun ò bá Mohbad jà, tó fọmọ ẹ̀ṣẹ́ lẹ́rìí. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Then àbúrò ìyá Mohbad Ṣadé, ó ní ẹ̀gbọ́n òun ń fọ aṣọ ẹ̀jẹ̀. Bàbá Mohbad níjọ́ táwọn débẹ̀ níjọ́ Tuesday lálẹ́, báwọn ṣe ṣílẹ̀kùn, àwọn rí pool of blood nínú duvet. Ẹjọ́ tó bá yẹ pé bàbá Mohbad àti ìyá Mohbad lọ́jọ́ lọ, bàbá Mohbad ṣe wọ kitchen, ń bọ ní ìyá Mohbad gbà?
Gbà.
Àgbọ̀ gbogbo traces pé òkè ìgbà tí ìyá Mohbad wọ ibi ìbàlẹ̀ àjọ wọnú ilé ni àbájọ gòkè ni. Ṣebí ẹjọ́ sọ pé ẹjọ́ ń wá ọmọ lọ ni wọ́n ní kẹ́ padà ilé ẹ̀ padà ní ẹni ní ọ̀sápá lọ́nà ní aago 7 pé wọ́n padà, pé wọ́n pè yín pé kẹ́ máa lọ. Ẹ̀dẹ̀ níbẹ̀ ṣe pé ara fún yín pé wọ́n ní ó dàpọ̀ mọ́ ìtìkú. Ìyá Mohbad ṣubú lulẹ̀, ó so yín mọ́, ó bẹ̀rẹ̀ ó bú sẹ́kún, ó so yín, ó bù so. Tó bá jẹ́ pé ẹjọ́ délé Mohbad, kí ló dé tẹ̀ ìṣèjọ gòkè? Ń bo ni ìyá Mohbad wọ̀ nígbà tẹ̀yin lọ sínú ibi tẹ́ ẹ lọ, tẹ́ ti fi rí ẹ̀jẹ̀, tẹ́ fi rí duvet? Kí ló jẹ́ pé wọ́n pé ẹ̀yin nìkan lẹ tó bá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ rí, ìgbà wo ni Ṣadé débẹ̀?
Tó fi rí ìyá Mohbad, tó fi sọ pé Mohbad fọjú aṣojú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà, ìgbà òun Ṣadé débẹ̀.
Ó wá ní ìyá Mohbad ń fọ aṣọ ẹ̀jẹ̀ yàtọ̀ sí singlet ẹ̀jẹ̀ tóun náà ti rí ìyẹn Ṣadé. Ayébọ̀bọ̀, ẹ má bá mi dé. Aago mélòó, ìjọ wo, ṣé ìyá Mohbad ti wà nílé? Adẹ̀ ti rí nínú ọ̀rọ̀ tí àdúrà sọ lánàá pé àwọn mọ́mì náà ti wà ń bẹ̀ káwọn tó ẹ̀ bá àwọn ẹ̀.
àdúrà
Àdúrà dẹ̀ corroborate wípé wọ́n ní Darosha sọ pé bí àwọn ṣe sin bàbá àwọn nìyẹn, pé wọ́n gbé yọ̀ sí láyà. Bàbá yẹn dẹ̀ ń bí léèrè pé ṣé Muslim ni àdú ní Mohbad ní, ṣé Muslim ni? Ó ní rárá, pé we are all Christians, Christian ni gbogbo àwọn. Ṣebí òkú Muslim tó bá kú gan pàápàá, tó yẹ kó máa sin kó tó di pé àgbo tó máa fi sin kó tó kọjá kó tó kírun, wọn ò gbéyọ̀ sí wọn láyà. Tó bá kú lálẹ́, láàárọ̀ ọjọ́ kejì, bóyá aago 10 àbí ẹni dè kan tó máa kírun ló máa sin. Tó bá dẹ̀ pé jọ́ yẹn tó báyìí tí ì kírun, wọ́n á sin níjọ́ yẹn. So number one, ó ti rule the fact pé why tẹ fi ṣe ní irú bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, because he's not a Christ, he's not a Muslim. Ẹgbẹ́ yọ̀ sí láyà, wọ́n lọ fáwọn ẹ̀. Bàbá Mohbad lòun rí àáfàá, òun rí lọ́ọ̀yà. And àwọn legal team, wọ́n dẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ kọlu ẹ pé ẹ sọ wípé kẹ sọ́mọ̀rù àwọn tó wà ń bẹ̀ wípé judge o, ẹ fẹ́ file petition on the basis of the testimony táwọn wọ̀nyí tí bàbá Mohbad ń sọ. Ṣé bàbá Mohbad ò ṣàlàyé fáwọn legal team ni àti Òdùmọ̀sù àti SAN? Ṣé wọ́n ṣàlàyé gbogbo lè fún wọn ni? Ayé bọ̀bọ̀.
Ọmọ wòlíì tó ń farun ẹ̀ tá a fa wa ń bẹ̀.
Ok, nígbà tí bàbá Mohbad sọ nǹkan tó wéjì náà yẹn, tí lọ́ọ̀yà fi wà ń bẹ̀, tí àáfàá fi wà ń bẹ̀, tí àwọn èèyàn tí wọ́n ń ṣe ẹbí ẹ̀ tó fi pé lé sí ilé Mohbad, kí àwọn ọlọ́rọ̀ gan tó gbọ́, kó tiẹ̀ jẹ́ pé ẹ máa bẹ̀rù pé bàbá Mohbad abiyamọ, Báwo lẹ ṣe fẹ́ sọ fún ẹni tó bí mi ọmọ? Ṣebí ìyá Mohbad ní bàbá Mohbad sọ pé wọ́n pe òun eventually. Ọmọ máa kú, ọmọ máa yè ni. Bákan ló ṣàtìyẹ̀yìn náà tiẹ̀ ní ṣe pé kí wọ́n ti ń porúkọ ẹ̀. Ẹ̀ ṣàṣọ fáwọn tó ní nǹkan. Àdúrà dẹ̀ sọ pé àwọn mọ́mì náà ti wọ̀ ẹ sáré fọ̀rọ̀ bó mọ́lẹ̀ wípé àwọn gbé iyọ̀ sí láyà dàróṣà, pé torí wọ́n ṣe sin bàbá àwọn, wọ́n gan ni wọ́n gbé iyọ̀ sí láyà làwọn fi gbé iyọ̀ sí láyà. Bọ̀bọ́ yẹn ò béèrè question pé ìgbà tí wọ́n sọ pé ó ti kú ní second hospital, pé brought in dead ni, kí wọ́n ní pé kẹ́ ṣe fúnbo ni wọ́n wà tó fi ń sọ fún Wùmí pé brought in dead ni, tó bẹ̀rẹ̀ pé gbogbo yín lẹ wà nínú mọ́tò, àwọn tó wà nínú mọ́tò tó ń pé Mohbad sẹ́sẹ̀. Up to today, làwọn legal team ò file petition pé kọ́ call wọn, kọ́ invite wọn wá fún interrogation. Irú ẹjọ́ wo lélẹ̀ ayé bọ̀bọ̀? Irú ẹjọ́ wo lélẹ̀? Níbo là ń lọ tá àbọ̀kọ̀? Tí gbogbo àwọn tó kù ń bẹ̀ tí wọn bá jáde ńgbà tẹ̀yìn tẹ́ lọ̀rọ̀ tẹ̀yìn sọ̀rọ̀ yín báṣubàṣu, báwo tán àwọn tó kù tó ń ṣe family ẹ̀ tán jọ́ rẹ̀ tán yọjú, báwo náà ṣe fẹ́ yọjú? Àdẹ̀gbọ́ nínú findings tí Bukky Jesse sọ wípé bọ̀bọ̀ tó pe òun pé òun ní evidence òun fẹ́ sọ wípé ìkan nínú wọn tó wà ń bẹ̀, gbogbo àwọn làwọn ní content nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Bí bọ̀bọ̀ ẹni tó ń sọ̀rọ̀ gan, òun náà wà ń bẹ̀ kóhun tó sọ pé òun lọ sí South Africa, ó lẹ́ni tó ṣe recording, ó wà lẹ́nu ọ̀nà. Ó ló fẹ́ kọ́kọ́ make sure pé òun save, òun sì kí àwọn ọmọ ẹ̀ àti màmá ẹ̀. Ó dẹ̀ sọ pé òun send information yẹn sí bàbá Mohbad, wọn á tì lé lórí. Ayé bọ̀bọ̀ ṣayé tí ò bá sí pé Ọlọ́run ló ń lò wá pé ká jà fún Mohbad, òun ni kò fi tí ì sú wa la sì fi ń sọ ọ̀pọ̀ ẹ̀. Ordinarily, gbogbo nǹkan táwọn ẹbí Mohbad ṣe àti Wùnmí is a thing tó yẹ kí gbogbo wa ti give up, but èmi ò mọ ohun tí mo lè sọ lẹ́yìn pé Ọlọ́run ni mo mọ̀ pé ó kàn ń propel wa, ó ń lò wá pé ká máa ja ogun yẹn lọ. If not, by now ó yẹ kó ti sú wa ká ti sọ pé àṣemọ́, but kì í ṣe nǹkan tó jẹ́ pé àwa gangan a ní agbára lórí ẹ̀. Ọlọ́run ló ń darí wa, Ọlọ́run ló ń lò wá, ló fi jẹ́ pé àwọn abiyamọ pẹ̀lú omijé lójoojúmọ́, láìsùn láìwo, tán bá ní kólúkálùkù wa sọ iye tó ti ná lórí ọ̀rọ̀ yìí. Àwọn tí àgbóhùn wọn, tá a bá mọ nǹkan táwọn ẹlòmíì ti gbé ṣe ní abẹ́lẹ̀ tá a mọ̀, òun ló ń lọ yẹn. Wùmí tó ń lọ káàkiri, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ A, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ B. Ẹ jọ, kí ló pa ọmọ yìí nìkan tá à ń béèrè? Ìwọ àdúrà ó ní ẹ òun àti wọ́n jà, wọ́n ṣe èèyàn jà láti ṣó tí nǹkan bá ṣe é tẹ́ ẹ̀ bá tí ò bá ibi tẹ́ ẹ jẹ́ tí lọ kì í kò kẹ́ ẹ̀ sá lè lọ ṣe ṣó nínú òkùnkùn. Mọ́tò tẹ́ ẹ wọ̀ kì í ṣe irú mọ́tò tí ò ní níná nínú Tẹ́ ẹ fi débi tẹ́ ẹ ń lọ, ẹ rí ibi tẹ́ ẹ lè gbé yà, tẹ́ ẹ lè ní kọ́fí tẹ̀ fún báyìí fún ní bandage kan fi kan treat ẹ̀ fún first stage.
Gbà.
Ẹ wá délé, ọ̀rọ̀ yín ò dọ́gba. Dráìvà tí ò bá yín sùn sínú ilé tọ́nà fi ṣe gàrí tíra olóòrùn àwọn ráwọn kan tó jáde.
Tó jáde.
Ẹ bá wa bí àdúrà pé àwọn tó jáde ṣọ́pẹ̀ láwọn tó jáde tán ni wọ́n lọ ra nǹkan, ṣọ́pẹ̀ láwọn tó jáde tán ni wọ́n lọ wọlé sílẹ̀ fi mọ́ àdúrà. You are gullible.
Ó ní gbogbo àwọn tó wà ní táwọn ní láti ṣó, ó ní wọ́n ti sùn, pé òun àti Mohbad nìkan làwọn ń sọ̀rọ̀ láti òru yẹn dàárọ̀ Monday.
Wùmí dẹ̀ sọ pé gbogbo àwọn làwọn jọ wọ́n ń sàlẹ̀. Ó ní òun lọ sókè, òun lọ wọmọ ó. Nígbà tó di bí aago 6 ni Mohbad wá bọ́ òun tó ń bẹ òun. Spending sọ pé aago 11 Mohbad sì wá sàlẹ̀, ó wá bọ́ òun pé because àwọn yẹ káwọn oníṣòwò kan àbí nǹkan kan níjọ́ Thursday. Irọ́ parọ́ fúnrọ́. Ṣé àwọn tó ń sọ̀rọ̀ yìí, ṣé wọ́n gbọ́n ju gbogbo àgbáyé lọ ni? Wọ́n ní tí ọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Táwọn àgbà kan forí jì mí. Ayé bọ̀bọ̀, ṣé àwọn pípù ìṣọ́ ọ̀dẹ̀ òpònú ló pè wá ni? Tó bá jẹ́ pé Wùnmí dúró nídúró oore pé kò mọ nǹkan kan lóòótọ́ sẹ́, tí ò bá ń sí conspiracy pé wọ́n ṣe cover up, ìgbà tí Mohbad need urgent attention tó ń sọ pé minor cut ni, minor cut tó dẹ̀ require pé kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ránṣẹ́ pé nurse, kí ló dé tẹ́ ẹ gbé lọ sí hospital?
Minor cut.
Kí ló dé tó jẹ́ pé ẹ bò mọ́lẹ̀ nínú ilé? Ẹ wá bò mọ́lẹ̀ nínú ilé nìyẹn. Kí ló dé tó jẹ́ pé látijọ́ Monday lẹ sọ pé wọ́n sọ pé wọ́n fi pe nọ́ọ̀sì? Èyí tẹ́ fi pe nọ́ọ̀sì tí náà fi sọ pé òun ò sí nítòsí, why do you have to wait for so long, for almost 22 to 24 hours níjọ́ Tuesday?
Èèyàn ti sọ fún wípé ẹ sọ pé èèyàn bleed, ó need urgent care as at Monday. Ẹ dẹ̀ pé nọ́ọ̀sì, ẹni spending fún yín ní nọ́ọ̀sì, ẹni díje bámi àbí kan nù yín, ó pe nọ́ọ̀sì, kò wà available. Gbà tó ń kẹ́tù sí olóhùn òsínlẹ̀, òun wà kú tọmọ ọ̀gbẹ́ àrẹ̀bà tó lóun wà. Ẹ wá da ẹ fọwọ́ bò mọ́lẹ̀. Kò dẹ̀ sẹ́ni kankan tó gbọ́ pé Mohbad wá sí live on social media throughout Monday. Láti ijọ́ tí gbogbo yín ti padà dé inú ilé, tẹ́ ti wọ inú ilé yín láti nǹkan bíi 12, between 12 and 1 Sunday night stroke Monday morning am tẹ́ ti débẹ̀, kó tó di pé driver sọ pé ẹ jáde, láti aago 3 òru tẹ́ ti jáde títí tílẹ̀ fi mọ́ láàárọ̀ kí driver tó máa lọ, kò sẹ́ni kankan tó pòun Mohbad. Spending gbogbo àtàmọ́tà àtàmọ̀tọ́jọ́ pa, the narrative does not work.
Kò tiẹ̀
Ọ̀rọ̀ wọn ò tálẹ̀, ọ̀rọ̀ wọn tà, wọ́n tà sí ni.
Tálì rárá.
Àdúrà wa ń sọ wípé pé VDM ò ránṣẹ́ pé wọ́n ẹ̀ rí pé eléyìí mi tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ sọ̀rọ̀ ọmọ wọn àdúrà yìí. Ayébọ̀, ṣé máa sọ pé ó gọ̀ ni? Ṣé máa sọ pé kò gbọ́n ni?
N tó jọ náà nìyẹn mà.
Òun sọ pé ẹ lọ kọrin, òun sọ pé ẹ kinní kan kinní kan, ọ̀rọ̀ burúkú lẹ́nu arọ. Can you imagine? Òun ni ẹ ìyẹn kọ́kọ́ lọ kọ. Ṣé wọn náà invite wá sí show ni? Ṣé wọn orúkọ ẹ ló wà lórí show ni? Ẹ gbà mí.
Ó ń kọrin.
Ẹgbẹ́ want to take Mohbad's glory. Ẹgbọ́n nǹkan tí ìyá Mohbad náà sọ níbi conference tí Yomi Fabiyi ṣe. Mo tún tún wò tí ìyá Mohbad sọ pé tí Mohbad bá fòun kọrin, wọn lè mọ̀ òun 10 years àná sí mọ́mí. Ṣábíàmọ́ lóbìnrin ìtorí Ọlọ́run. Àbúrò ẹ̀ka ẹ̀ mọ́ bí ẹ̀jẹ̀, ó dẹ̀ ń bí ẹ́ léèrè pé kí ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí. Ó ní wọn ì tí ì mọ́ ọ̀nà tán. Ó wá jókòó, wọ́n á jọ pín brown envelope. Ìgbà tó ń bá sọ̀rọ̀, Wùmí ó ń whisper nǹkan sí ẹ ó ń whisper nǹkan sí ẹ létí. Wùmí tí ò lè gbójú síta gbà yẹn, òun ló wá gbójú síta nísìnyí, òun ṣe cover up. Tọ́ba yóò bá rí wọn, tọ̀run wò wọ́n.
Tọ̀run wò wọ́n.
But it's a total shame. Àdúrà, conscience ẹ ó mama, it will continue to haunt you, not even Mohbad. Your own conscience that you know the truth, you did not say the truth, will continue to haunt you. Ṣe rí pé gbogbo àwọn people yìí, wọ́n fi wá sí darkness ni? Offline ní gbogbo information tá à ń gbọ́. A jẹ́ pariwo títí ayébọ̀bọ̀ dídé bas times without number. Àwọn tó yẹ kó kó wọn kó wọn, nǹkan tó yẹ kó ṣe wọn ò ṣe. Ẹjọ́ ń bo ni doctor first hospital tó gbé Mohbad lọ wà? Tó bá jẹ́ pé ìlú tó ń function ní ayébọ̀bọ̀, ọlọ́kadà by now wọ́n á ti trace ọlọ́kadà yẹn jáde.
A tiẹ̀ máa rí
Ọlọ́kadà wọn á ti fojú hàn tó bá pé lóòótọ́ ń transfer sórí ọ̀kadà.
Ìyàtọ̀ tiẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí, a máa máa rí yàtọ̀ nísìn.
Ayébọ̀bọ̀, èmi ò rírú eléyìí rí o. Gbogbo àwọn ìdílé wọ́n dẹ̀ ń toy with our emotion just because Ọlọ́run fi ìfẹ́ Mohbad, ó fi sí wa lọ́kàn pé ká gba justice fún ọmọ yìí. Ẹ wá torí nǹkan tẹ máa fi jẹ, ẹ fi bà ọjọ́ ọ̀la yín jẹ́. Because of what? Bàbá máa sọ A, ìyá máa sọ B. Bàbá tó sọ fún wa pé Blessing lọ sọ fún òun wípé kóun kan sára. Ayébọ̀bọ̀, ẹ jẹ́ ká wò ó. Àní ẹ jẹ́ ká follow timeline yẹn.
Bàbá dẹ̀ Bàbá sọ fún fídíò wípé Ẹ̀mí wọ́n ní ẹ̀mí ló sọ fáwọn báyìí o.
Mo gbọ́ ayébọ̀bọ̀. Ẹ sọ bẹ́ẹ̀. Ṣé ní ayébọ̀bọ̀, ibi tẹ́ ti máa get riddle yẹn ni pé ìgbà tí ìyá Mohbad lòun pé bàbá Mohbad, tó ń tẹ́ ìbá gbàgbé, bàbá Mohbad ní òun àti àbúrò ìyá wọn ní ìyá Túndé, wọ́n jọ wà lókè ọ̀kadà, wọ́n dẹ̀ wọ́n gbé ojú sẹ́gbẹ̀ẹ́ kan, òun dẹ̀ ń wò wọ́n tán lọ báyìí. Ó ṣe jẹ́ pé ìyá Túndé, báwo ni ìyá Mohbad ṣe lọ pé ìyá Túndé, àbúrò ìyá Mohbad? At one point ló lọ pé ìyá Mohbad. Ìgbà tó dé, ṣé a day before that day ni àbíjọ́ tí bàbá Mohbad sọ on the 12 yẹn náà ni? Tó bá jọ on the 12, ìgbà tí àdúrà sọ lánàá tó ní àwọn mọ́mì náà ti wà ń bẹ̀ káwọn tó ẹ̀ bá àwọn Mohbad. So ṣé bàbá Mohbad àti ìyá Mohbad lóòótọ́ lọ́jọ́ délé Mohbad jọ yẹn ni? Aago mélòó? Tó bá gbọ́ gbogbo àlàyé bàbá Mohbad, bàbá Mohbad ò sọ pé bíbá ni ìyá Mohbad gbà wọlé àbí pé àwọn jọ wọbẹ̀. Wọ́n kàn sọ pé àwọn gòkè, àwọn gba kitchen wọlé ni. Ta la wá fẹ́ gbàgbọ́ ní gbogbo sórí tó wà lẹ́yìn?
Kọ́lá ṣàánú wa.
Ta la fẹ́ gbàgbọ́? Àdúrà wa ń lanu, wọ́n ń sọ̀rọ̀ bí adáyà kan.
Òun sọ òun fàtàmọ́ òfin mátàmọ́, ó ní ẹ wà ń sàlẹ̀, ó lọ ṣe kinní kan, ó lọ ṣe kinní kan inú yàrá Wùnmí ni Mohbad wà tẹ́lẹ̀, wọ́n wá gbé wá sínú kinní kan. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tún gbàgbé tí ìjọba tó fẹ́ kẹ́ dé bíbáyìí, ìgbà tí Wùnmí máa ṣe testimony tiẹ̀, ó ní ìgbà tí Mohbad ń bì, ó láwọn gbé lọ sí tọ́ílẹ̀tì, ó bì, ó ṣe kinní kan. Ìgbà tó yá, ó ní ẹ òru mú òun wá láti inú, ó ń fọwọ́ kan àyà ẹ, àwọn wá gbé lọ because kò sí AC inú ibẹ̀ yẹn, wọ́n wá gbé lọ sínú yàrá Liam ló pé àbí èmi nìkan mo gbọ́? Jíjẹ́ ẹ lọ tún lára àwọn evidences tí testimony tí Wùnmí ti give, ó lọ́wọ́ wá gbé lọ sí yàrá Liam, ó ní because AC àti ó ló òun nídìí atẹ́gùn, wọ́n wá gbé lọ sínú yàrá Liam. Ta ni nọ́ọ̀sì wá treat? Tẹ bá dẹ̀ tún ṣàkíyèsí ní evidence tí
À ń gbọ́ yín mà.
Tẹ bá dẹ̀ tún ṣàkíyèsí ní evidence tí Wùnmí give, ayébọ̀bọ̀, Wùnmí ń sọ pé ìgbà tán bí léèrè, ó ń sọ pé òun ò sí bẹ́ẹ̀, Ọlọ́run òun ṣe oúnjẹ, òun ṣe fried rice nítorí jọ́ ẹni birthday Liam.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ wọ́n ṣe wọ́n ṣe 5 months Liam.
Ìgbà tí wọ́n bí léèrè wípé Wípé ẹ ṣe pé kí ló ló ní, I think is the third injection. Ayébọ̀bọ̀, mo wá jókòó lánàá, mo tún wá connect dot yẹn pọ̀ pé I think is the third injection. How many injection in total lè fún Mohbad?
Lẹ́fún Mohbad.
Tó bá sọ pé I think it is the third injection, that means pé it's even more than three injection. Tẹ bá dẹ̀ corroborate ẹ̀ pọ̀ mọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ, táwọn five syringes làwọn kó ní ilé wọn. Ayé bọ̀bọ̀.
Yes sir.
Gbogbo nǹkan tá à ń fà yìí kò ń ṣe nǹkan tó gba agbára rárá àti rárá ni. Mohbad died between the hours of 3 a.m. on Monday morning, early hours of 3 a.m. Gbogbo yòókù, wọ́n kàn cook up story ni. Wọ́n kàn cook up story ni. The driver sọ pé tóun fi kúrò ń bẹ̀ ní nǹkan bí ọgbọ́n aago 12 lọ́sàn-án Monday, òun ò rí ẹyẹ kankan kó jáde lẹ́nu géètì, which is unusual. Òun ò rí ẹyẹ kankan. Prime boy sọ pé ńgbà tóun náà fẹ́ wá gba báàgì Mohbad, Wùnmí ní pé kóun jọ kóun máa tí wá. Kí ni nǹkan tẹ̀ ń bò? Ta lè wá fool? Who are you fooling? Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yìí need urgent care, kí ló dé tẹ́ ẹ̀ gbé lẹ́sẹ̀kẹsẹ̀? Why do you have to wait? Ẹ máa gbọ́ nǹkan tí coroner ń sọ, ẹ wá fẹ́ yí lórí nurse pé torí pé nurse sọ yí pé torí pé wọ́n ti sọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n ti báyìí, wọ́n ti ra conscience yẹn, wọ́n dẹ̀ ti promise ẹ̀ láwọn nǹkan kankan wípé kó parọ́ mọ́ rẹ̀ pé ẹ òun lòun inject ẹ̀. But ta ló ránṣẹ́ pé nurse? Ta ló fún Spending ní authorization wípé kó pe nurse? Then why do you have to call a nurse? Ṣé Spending nìkan ló ní nurse nínú gbogbo àwọn tó jọ dúró ni? Ṣé gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, at one time or the other, kò bí gbogbo, at least wọn ò kàwé rárá, wọn ka school cert. Tí kankan nu wọn bá sick, tọmọ pé ó wà láti urgent care, ṣé nọ́ọ̀sì náà máa lọ àbọ̀ máa lọ sí, kó tiẹ̀ jẹ́ pé public health náà máa lọ? Ibi tí Nàìjíríà bá dìde, a sì ní public health náà ní gbowó. Nígbà tí ilẹ̀ mọ́jọ́ Monday, ẹni tẹ́ ti torí ẹ̀ tẹ́ sọ pé àwọn kan jáde láago 3 òru, kí ló dé tí wọ́n gbé lọ sí public health? Débi pé ọ̀rọ̀ public health kọ́ lélẹ̀, a ní àwọn good hospital ní gbogbo bẹ̀ yẹn, láti Lẹ́kí kẹ́ tó dé Lẹ́kí, kẹ́ tó kúrò ní Lẹ́kí, from Lẹ́kí to Mobile, gbogbo area múrí okun ńlá yẹn, ẹ kì í ṣe pé hospital ò síbẹ̀. Tẹ́ bá lọ sọ́nà Àjà, kì í ṣe pé hospital ò síbẹ̀. Ẹ wá dúró de nọ́ọ̀sì tí ò sí nílé, ẹ jẹ́ sọ pé nọ́ọ̀sì kan slept, ó sleep over níjọ́ yẹn, Monday stroke Tuesday. Who was the first nurse? Who was the second nurse?
Ọ̀gá o.
Àwọn legal team wa, iṣẹ́ wo náà ṣe? Ẹ wá gba oògùn àwọn èèyàn pé ẹ fẹ́ fight justice, ẹ̀yin náà sọ pé ẹ wà interested. Iṣẹ́ wo lẹ wá ṣe, DJ Babs?
Yes, sir.